أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, tọrọ kí Ọlọ́run àti orí àjẹjẹ tán rẹ̀ kó bá nàbùwà Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tó rán sí gbogbo àgbáńlá ayé kó lè bá wa jẹ́ olùtọ́nisọ́nà, olùfinimọ̀nà. Ẹni ó bá tẹ̀lé ànábì léyìí tí ó dàrú fún gbogbo ẹ̀dá, òun náà ni pé òun náà ló jèrè o. Nípa ànábì wa sallallahu alayhi wa sallam, ànábì ti jẹ́ wa pé kullu ummati yadkhuluna aljannata illa man aba. Gbogbo ọjọ́ mi pápátá ní ó wà aljanna, àfẹn tó bá kọ̀ tó lóun ò ní wà aljanna. A rí i pé léyìí yóò kọ́kọ́ dàyàn láàmú pé Ọlọ́run mọ́mọ́ jẹ́ aṣọ orí ibú, àìní wà aljanna ti jẹ́. Ànábì ní man ata'ani dakhala aljanna. Sórí tó bá ti jìnnà sáàdì ìsìsẹ́, tó o bá ti mú un tá ànábì bá ti mú wá yẹn, tó o bá ti gbà lọ́nà, àṣedànù ni o. Ànábì ní man ata'ani dakhala aljanna, ẹni ó bá tẹ̀lé mi ànábì sallallahu alayhi wa sallam yóò wà aljanna. Ìtẹ̀lé ànábì kì í ṣe pákàn máa ṣe sallallahu alayhi wa sallam àbí kò ó kàn máa ṣàṣàlátù àbó kàn máa jó lásán. Ìtẹ̀lé ànábì ò pín síbẹ̀ yẹn, kì í tiẹ̀ ṣe yẹn gan. Iṣẹ́ ọwọ́ rẹ̀, kí ló ń ṣe nú ẹ̀sìn? Kí ló ń pè lẹ́sìn? Kí ló ń ṣe? Ìyẹn gan láàfin mọ̀ yí pé ṣó olóhùn nífẹ̀ẹ́ ànábì lóòótọ́. Torí pé kí ni o, àwọn àfáà ní ẹni ó bá innal muti'a, ẹni ó bá lọ innal muhibba lilhabil muhibbi muti'un, innal muhibba lil muhibbi muti'un. Ẹni ó bá lóhun nífẹ̀ẹ́ èèyàn, innal habiba lil habibi muti'un, ó lè lọ bẹ́ẹ̀ náà. Ẹni ó bá lóhun nífẹ̀ẹ́ èèyàn yóò máa tẹ̀lé ẹni tó lóhun nífẹ̀ẹ́ yẹn ni. Ànábì lẹ́ni tó bá tẹ̀lé mi ànábì dakhala aljanna, òun náà lẹ́ni tí ó wà aljanna. Wa man asani, ẹni ó bá wá kọ̀rọ̀ sí mi ànábì lẹ́nu, e faqad aba, irú ẹni bẹ́ẹ̀ náà lẹ́ni tó kọ̀. A wà á rí pé lẹ́ni gẹ́gẹ́ bí tọ́píìkì ó wá níwàá béèrè ni ìpè ní kíni o, àkàrà elépo 99 fún kíni? Irọ́ lásán. Torí pé bẹ́ẹ̀ dá bá ń tan rẹ̀ jẹ láyé yìí ni ó máa rò pé nǹkan kan lè ṣẹlẹ̀ sóhun láburú àbí nǹkan kan lè ṣẹlẹ̀ sóhun lóore tọ́lọ́hun bá Allah subhanahu wa ta'ala ò ti wá kọ kalẹ̀ fún, àbí tí ó mọ̀ sí, àbí tí ó ṣẹ̀ mọ́ wá jẹ́ pé gbogbo ọgbọ́n tó bá dá yẹn ní òjì ó ṣe. Ìkẹ́nu àwọn ọ̀jọ̀gbọ́n ó ní ma la yakunu fala yakunu bihilatin abadan wa ma huwa kahinu sayakunu. Ó ní tí ò bá ní ṣẹlẹ̀, tí ò bá ti wà nù kádàrá wa, tọ́lọ́run ọba Allah subhanahu wa ta'ala ò bá ti kọ kalẹ̀, kò lè fọgbọ́n ṣẹlẹ̀. Èyí tọ́lọ́run bá sì ní ó ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀ ni. Tá a bá ń pariwo fún wa pé at-tawhidu awwalan, èyí Islam tó bá fẹ́ ṣe, ó gbọ́dọ̀ jẹ́ èyí tó ṣọlọ́run láṣọ, tó gbàgbé gbogbo gbáralé, gbogbo wá oore, gbogbo máa rokàn, gbogbo máa ṣàdúà, kò gbọ́dọ̀ ya kíni o, kò gbọ́dọ̀ ya Allah subhanahu wa ta'ala, kò gbọ́dọ̀ ya kalẹ̀. In tó fi jẹ́ mùsùlùmí, o ò jẹ́ mùsùlùmí pẹ̀lú orúkọ, o ò jẹ́ mùsùlùmí lórí àwọn, ó máa jẹ́ mùsùlùmí pẹ̀lú ohun tó dè sọ́kàn, ó máa jẹ́ mùsùlùmí pẹ̀lú iṣẹ́ tó bá ń ṣe. Lẹ́nìí nínú tí wọ́n fi ń sọ àwọn èèyàn nù ńlẹ̀ Yorùbá, tẹ́pọ̀lọpọ̀ ti kú onú ẹ̀sìn, tí ẹ̀sìn tó rò bóun ṣe ti dẹ̀sìn mọ́ lọ́wọ́ tí ò sì mọ̀, òun náà níbi agbọ́nrin pé ọ̀tá ń bẹ o, àìmọ́ wòra yín ràn o, ìṣẹ́gun ọ̀tá, àgbélépọ̀tá, àbí kọ́mọ lóun wà àánú Ọlọ́run. Gbogbo àánú Ọlọ́run tó o bá fẹ́ wá, gbogbo òṣọ́ tó o bá fẹ́ wá, ọ̀dọ̀ Ọlọ́run náà ló máa padà sí, torí òun náà ló ní kápẹ́. Ẹni tí ò bá ní kápá nǹkan ò lè ṣe fún yàn. Torí pé lọ́pọ̀lọpọ̀ ọgbà, ọ̀pọ̀lọpọ̀ ó máa rò pé ẹ̀yin àfáà náà lẹ̀ tí ẹ̀já mi ta fẹ́ ṣe ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà sọ bẹ́ẹ̀ pé ẹ̀yin àfáà gan lẹ̀ ẹ̀já mi ta fẹ́ ṣe o, ṣe bá àfáà náà lẹ́nu tó ní àmọ́ ṣe báyìí. Ìsìn ka Qur'an, ìyẹn lè máa ka Qur'an lóòótọ́, ó lè máa kàdífì lóòótọ́, kó ṣe pé n tí ń kà jáde fún wọn yẹn ó ń tu sí n tó bá fẹnu ẹ̀ mu, àbí kó yẹ pé n tí ń kà yẹn ò rí bẹ́ẹ̀. Ló fi jẹ́ pé gbogbo ohun tó o bá fẹ́ ṣe láyé, kò sáàfà náà tá à ní lè challenge authority ẹ̀. Ìyẹn ò sínú ẹ̀sìn tiwa. Islam kì í ṣẹ̀sìn amukun mẹ́kọ, kì í ṣe pé bá a bá ṣe lélẹ̀ fún yín ní kẹ́ ẹ gbà á, kì í ṣe wọn pa wá lágùtàn, àwọn kan lolùṣọ́ àgùntàn àtàwọn àgùntàn tiwọn nìyẹn. Àmọ́ nínú Islam, Ọlọ́run fẹ́ torí inú tí tó fi dẹ́ńtà aláwọ̀ ẹ̀sìn bọ̀ lọ́run náà ní àlàákìlù ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìlàkàyè tó ti níyẹn náà, òun ló fi dẹ́ńtà mọ̀ sọ pé ó yá o, ó mọ̀ kírun, ó yá o, ó mọ̀ gbàwẹ̀, ó yá tó o bá ti ṣe báyìí ó jìyà, torí ìlàkàyè tó níyẹn náà ni. So lẹ́nìí nílẹ̀ Yorùbá, wọ́n ti wá lọ di àwọn èèyàn mọ́ bíi wípé ó lè dáyé ṣe àfi kó o ṣẹbọ sọ́lọ́run Allah subhanahu wa ta'ala.
Ló fi dàbí pé ó rí bákan nígbà tá à ń sọ wípé àlẹ́ àwọn ẹlẹ́bọnú ẹ̀sìn tiwa ìgan tán ń pera wọn láàfa, àwọn babaláwo adójútẹni, afẹ̀sìnjẹ́ wọn, abẹ̀sìnjẹ́, ọ̀tàṣọ mọ́júgbadìẹ yìí, ẹ jẹ́ àkọ́kọ́ lé wọn dànù ná. Torí pé Yorùbá náà káre lọ́rọ̀, wọ́n ní ẹ jẹ́ alẹ́lẹ́yẹrọ lọ ná ká tó fàbọ̀ fàdìyẹ. Tá a bá ti ṣe léyìí, fẹ́líọ̀ lásán ni ó kàn máa jẹ́. Ẹ mùsùlùmí nígbà tó wá níṣòro, ó wá lọ́dọ̀ babaláwo, babaláwo gbẹ̀ǹdínlógún kalẹ̀. Bí babaláwo ṣe gbẹ̀ǹdínlógún kalẹ̀ yẹn, bẹ́ẹ̀ náà làáfàá tó lọ bá tó tẹ yẹ̀pẹ̀ náà, kò sí yàtọ̀ láàrin àwọn méjèèjì. Àwọn àfọ̀mọ́ wa sọ fún wa, ó ti wá kórìí Facebook ń sìn, kò wá sí tìjú rárá táwọn yóò máa polówó ẹbọ alanan ní gbangba tí ò sì sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Àfààní wa iná lẹ́kọ́ kàfáàmù kàfí mahawi falaitaka thumma laitaka ma fahimta. Tọ́gbẹ́ kéwú tí wọ́n bá ló mọ̀, ilé kéwú tó lọ, àáfàá tó jẹ́, kápẹ́sẹ̀ ló máa fi bà àwọn èèyàn lórí jẹ́, kápẹ́sẹ̀ ló máa fi pegbó lọ́nà fáwọn èèyàn, kápẹ́sẹ̀ ló fi máa kó wọn sínú ẹbọ, sínú ìdọ̀tí bídíà. Falaitaka, a ó mà ṣe fún ẹ o. Thumma laitaka, nǹkan mà ṣe ọ o. Thumma laitaka, àló gbádùn sẹ́, ma fahimta, ó lágbọ̀ọ́yé ẹ̀sìn, ó ní àgbọ́yé ẹ̀sìn. Anabi wa sallallahu alayhi wa sallam, anabi ní akhwafu ma akhafu ala ummati, inú tí ń pa mi láyà jù fáwọn ọjọ́ mi. Ẹ wo olórí tó láàánú, ẹ wo bàbá rẹ, bàbá àdùnnú, bàbá àlùbáríkà, ẹni téèyàn tẹ̀lé yányán tí ò ní ṣòfò. Kò sẹ́dá náà láyé yìí tó fi mẹ́rin tí ń sọ̀rọ̀ tí ò ní níbi tó kù sí pé alágbájá bó jẹ́ ṣe dáa tó kù sí báyìí, alágbájá ah, gbogbo nǹkan ló ní àmúkù sí báyìí. Gbogbo èèyàn la lè tẹ̀lé tá a lè mọ̀ wẹ̀yìn wò pé àìbàdẹ́ mọ́ o, ọ̀gá lè fẹ́ bá tiwa jẹ́ o, ọ̀gá lè fẹ́ rí wa lẹ́fàṣẹ́ o, ọ̀gá lè fẹ́ kó bá wa o. Gbogbo èèyàn lèèyàn lè máa bá ṣe tí ó máa dijú, tí ó máa lajú, tí ó máa ṣọ́ra ṣe wípé ah, òun náà ó lè lọ dín kòtò. Ànábì nìkan la lè tẹ̀lé blindly tó ò ní wẹ̀yìn wò. Ànábì ni ó gbóúnjẹ fún wa ní òkùnkùn tá à ní mọ̀ wá pé ẹjọ́ bá ń taná sí kínní, torí pọ́lọ́hún ti fọ́ ọ mọ́ wípé kò ní sọ̀rọ̀ fẹ́nu, kò sì ní kó yín lọ ibi tẹ́ ẹ̀ ti sórí ibu. Ìyẹn làdíìsì tá a fi bẹ̀rẹ̀ pé ànábì ní man ata'ani dakhala aljannata, ẹni ó bá tẹ̀lé mi, automatically ó ti wà aljanna. Kí wá ṣètẹ̀lé àwọn nìkan. Ẹni fẹ́ Muhammad kó náwó, ẹni fẹ́ Muhammad kó dìde, ẹni fẹ́ Muhammad kó nàró. Àwọn bí wàá tá à ń ṣe exercise, comedy lásán nìyẹn. Tẹ́pẹ́ fífẹ́ Muhammad yẹn, à ń dìde, à ń jókòó lóòótọ́, àmọ́ kí ló wà lọ́kàn wa? Nítorí tó bá sọ fún wa pé ànábì sọ báyìí, ṣáàtún kí ń gbé yẹ̀wò. Tọ́lọ́run ti ní kò ní í sífẹ́ nìkan tó jẹ́ mùmínì lọ́kùnrin àbí lóbìnrin. Tọ́lọ́run àtànábì bá wa sọ̀rọ̀, kó máa wá yẹ̀ wò pé ẹ̀ẹ́dẹ́ á tún wò, kí ló fẹ́ wò? Ṣé wọ́n tó ṣe wáyé kìlẹ̀ mẹ́wàá tí làákàyè ò pé, kí ló tún fẹ́ wò ń gbé àtà ẹni tó nímọ̀ jù, tọ́lọ́run ọba àlékè ọlá fọ̀mọ́ jù pòun ló dáa jù láyé, tó ti wò ó, tó ti yanjú ẹ̀? Torí pọ̀pọ̀lọpọ̀ yín kì í ṣe pé làákàyè yẹn náà kún tí wọ́n náà sì mọ̀, tó bá di bí ẹ̀sìn ló mọ̀ wá tún lagídí lórí tó mọ̀, ṣó mọ̀ pé ó lè ti bẹ̀yẹn jìyà. Ìbéèrè táwa bira wa yìí, ká tó bọ́ sínú àwọn ẹ̀rí láti inú Quran àtàwọn ahadith, ń pè ní kíni o, ǹjẹ́ àkàrà elépo 99, àǹfààní wo ló fẹ́ ṣe fún wa? Ìkànnù àwọn ọmọ ìyá wa ń lọrin, kọ́lọ́n tó bá wa tún ṣe, tí ò ní yé máa mú èèmọ̀ àtàwọn àgbákò wa tí ó máa lóun fẹ́ òun ṣàánú àwọn èèyàn. Sórí gbogbo àfáà tuntun sọ, gbogbo àfáà náà láyé yìí, kódà kó jẹ́ mọ́ mọ́ṣáláṣí, tí bá ti ń sọ fún ẹ pé òun fẹ́ ràn ẹ́ lọ́wọ́, ọ̀nà tó wá fẹ́ gbà ràn ẹ́ lọ́wọ́ ni pé kó o lọ rèé ṣèpèsè, kó o lọ rèé gbẹ́bọ, àbó fẹ́ lọ ṣe dúdú kan fún ẹ kó o máa dájẹ́. Wallahi, ó fẹ́ kó ẹ sórí ibú lọ́dọ̀ Ọlọ́run. Àwa abiléèrè nígbà ìjà nàbì ṣe báyìí fáwọn èèyàn, ẹ mẹ́nìkan jáde, ẹnìkan péré tá nàbì ṣọ̀ṣẹ̀ fún, tá nàbì ṣàwúre fún, tá nàbì tẹ̀yẹ̀pẹ̀ fún, tá nàbì sọ pé ah, ọ̀rọ̀ eléyìí ti kọjá bẹ́ẹ̀ o, á mú ẹ lodò lọ ṣáyín kankan ni. Àwọn ayé ní bínú yìí o, àwọn ọ̀yá ní bínú yìí o, ṣáà nábì fún rẹ̀ gan oníṣòro. Wa idha dhakarta Muhammadan wa musabahu, tó o bá rántí ànábì sallallahu alayhi wa sallam àti tó kan ànábì sallallahu alayhi wa sallam, ẹ fadhkuri musabaka bin nabiyyi Muhammadin, máa rántí tó ṣèwọ yẹn, gbé tí ẹsẹ̀ gbẹ tà ànábì sallallahu alayhi wa sallam. Ọkùnrin yìí táwa náà ti mọ̀ dáadáa tí iye sọ̀sọ́kùsọ nú ẹ̀sìn Ọlọ́run, Ọlọ́run fẹ́ ṣàánú àwọn èèyàn ní o, ẹ mọ̀ gbọ́n tí ń sọ. Ẹ mọ̀ ẹja gbọ́n tí ń wí.
Àdéhùn tọ́lọ̀ ń bọ́ sí ni kó borí àdéhùn ọ̀sẹ̀.
ونصر عبدا.
Bọ́ọ̀ bá ṣiṣẹ́ yìí, Ọlọ́run mọ́ àwọn lọ́wọ́ lọ́wọ́ ọ̀tá.
وأعز جندا.
Bọ́ọ̀ bá ṣiṣẹ́ yìí, Ọlọ́run ó fi àwọn.
Ogun wo lẹ fẹ́ jà?
Ẹni sáré fún yín ṣẹ́jú kan.
Yàtọ̀ ṣe ogun oníṣẹ́jú kan.
Mo tún gbogbo ayé.
Gbogbo ayé ni a bá ṣe lọ́wọ́.
Gbogbo ẹni ọ̀tá bá dúnkokò mọ́.
Gbogbo ẹni ọ̀tá bá halẹ̀ mọ́.
Kèfèrí kò ní ó dúnkokò mọ́ wàyí àti ìjọba
Kèfèrí kan kan kèfèrí kan ó ní wàá jókòó bàbá wa yà máa jọba sí rẹ̀.
Bọ́ọ̀bá ti ní Ọlọ́run, gbogbo wọn parẹ́.
Bọ́ ọba ti ní ọlọ́, gbogbo wọn yóò parẹ́. Àfi Ọlọ́run kúrà.
Ẹ jẹ́ ń pọ́ọ̀sì ẹ̀ náà. Á rí i pé n táfà yìí sọ yìí, téèyàn bá kọ́kọ́ ń gbọ́, yóò rò pé ah, bóyá nǹkan gidi kan ló fẹ́ sọ, òun fẹ́ fún gbogbo ayé, òun fẹ́ ṣàwọn èèyàn láǹfààní. Àfa Imam Shafi'i ó ní rọ́ọ̀mọ̀ nafa'an fadarra min ghayri qasdin wa minal birri ma yakunu uquqa. Rọ́ọ̀mọ̀ nafa'an, ó fẹ́ ṣàwọn èèyàn láǹfààní lóòótọ́ ni, àmọ́ padà bà tiwọn jẹ́ ni, ó padà ṣe wọ́n láburú ni. Nínú dáadáa míì tẹ́lómi oró tí ó padà já burú ń bẹ lópin ìgbà tá a bá ti wò pé ṣé dáadáa yìí o, ṣọ́lọ́run ló fẹ́, ṣàǹnàbì ló fẹ́, ṣọ́lọ́run ló fẹ́, ṣàǹnàbì ló fẹ́. Ẹ ó ti ka àwọn àyà kan, ẹ kìíní kan, àwọn ọmọ ọgbọ́n Ọlọ́run, Ọlọ́run ó gbèjẹ ẹja ẹ ọ̀tá nǹkan fi ba tiwọn náà jẹ́ nìyẹn tó fi dẹ́lẹ́bọ̀dé ní ọ̀tá ni o, ọ̀tá ẹbí, ọ̀tá alẹ́, ọ̀tá ọ̀tá òde, ọ̀tá kìíní kan amániṣe. Ó wá ka gbogbo ẹ̀ kalẹ̀ tó ẹgbẹ́ gbólóhùn ẹyọ kan lásán tá nábì ní o wípé bisimilahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis sama wa huwa sami'un alim. Gbólóhùn ẹyọ kan lásán pẹ̀lú orúkọ Allah subhanahu wa ta'ala, ọba tó ṣe yí pé nǹkan kan ò ní máa ṣe, aburú kan ò ní máa ṣẹlẹ̀ pẹ̀lú orúkọ rẹ̀, bóyá ní sánmọ̀ ni àbí lórí ilẹ̀. Ọba tí ń gbọ́, ọba tó mọ̀ ní, ọba tó rí ni. Anabi ni o wí tó bá ń jáde lọ, bisimilahi tawakkaltu ala Allahi wala hawla wala quwwata illa billah. Anabi ni o wí gbólóhùn yìí. Tó bá fẹ́ jẹun, ṣe bisimilahi kó jẹun. Tó bá fẹ́ sùn, fẹ̀gbẹ́ ọ̀tún sùn, ṣe àdìkárù ẹ. Eléyìí là nábì mú wá fún wa. Níbo làwọn àáfàá sọ nínú yìí ti rí gbogbo èyí tí wọ́n ń gbé wáyìí? Àṣeyìtọ́nù sáwọ́lá lahum wa amla lahum. Èṣù ní kàn, àlùjànnú ní kàn gbégbékúgbé sí wọn lórí. Ó ní ká gbára lọ́lọ́run, ó wá pa wọ́n máa ṣe bí ẹni tó yẹ pé nǹkan fẹ́ sọ yẹn wà nú ẹ̀sìn, wọ́n wàá ju àyà kùránì mọ́, torí pé bí ìbá ṣe pé èèyàn ti ṣorí ibú yányán, alukur'an tọ́lọ́run ọba àlekọ́lá sọ fún ànábì, tó yẹ pé bá ànábì ti ṣe yẹn, bó ti kà á náà ló kà fáwọn sàhábé, bá ànábì ti kà á, bó sì ti fi ń wá ìrànlọ́wọ́ Ọlọ́run náà làwọn sàhábé kà á. Kò sí ti ń jẹ́ gàrí tí àláyà ànábì, kò sí ti ń jẹ́ gàrí tí àláyà àwọn sàhábé. Àwọn ọmọ mẹ́rẹ̀ ni ò mọ gàrí tíra pé tẹ́ bá tún ṣe àyà ìtàn o, ẹ tún fẹ́ eléyìí náà kún. Ó ṣe wá jẹ́lẹ̀ Yorùbá làgbákò ìpọ̀ sí i. Tàbá wá sọ̀rọ̀, ẹni wọ́n ń takò àwọn àfa. Àwọn wo làáfà gan? Tí ìbá ìpínlẹ̀ Yorùbá tá a ti ń fìgbẹ́ fọ́tọ̀, tá a làáfà, àwọn tí ò yẹ kí wọ́n máa lanu sọ̀rọ̀ láwùjọ ẹ̀sìn, tí wọ́n jókòó kalẹ̀ pé wọ́n ṣàjókòó ń bẹ̀ yẹn láàrin ọdún 10, wọ́n sì ń kọ́ lẹ́kọ̀ọ́. Àwọn yẹn ní wọn tó bá ti wá lọ́bọ tó ń jà ti di máìkì mú, àmọ́ di mímbàrí wa mú, bí ìbá ṣe àgbáfẹ́ wọlé ẹnudọ́ mẹ́ta yìí tí ìmáàmù, subhanallah, ọ̀rọ̀ tó panilẹ́kún ni wàlọ́hì. Ìmáàmù wọn ló ti padà sínú Islam padà o, kọ́lọ́n bá wa kó gba tútù bá rẹ̀. Ìmáàmù, subhanallah, ó wà lórí ọ̀tà báyìí tí ó kúnlẹ̀ síwájú pásítọ̀ torí àdánwò, torí àdánwò. Anábìwọ̀ Àyùbá aleyhi salam, ó ní iye ọdún tó fi ṣàárẹ̀, ó ní iye ọdún tó fi ṣàárẹ̀. Ìyàwó kú, ọmọ kú, gbogbo nǹkan ló dàrú fún. Anabi wa sallallahu alayhi wa sallam, èèyàn bímọ méje, mẹ́fà kú lójú ẹ̀. Wá sọ ànábì, sọ àwọn ànábì Ọlọ́run èyí tí wọn náà ti ń kà. Jésù náà ò ká tiẹ̀ ni. Ànábì wa Yusuf aleyhi salam ò ká tiẹ̀ ni. Ànábì wa Yakubu ò ká tiẹ̀ ni. So ló fi jẹ́ pé ìta bá ń sọ fún ẹ pé àní tó o bá ti tẹ̀lé ànábì sẹ́, kò sí nǹkan méjì wọn ètò ẹ̀tún fún ajá, ó ti fọwọ́ ara ẹ sáìn pé o fẹ́ wọ náà nìyẹn. Pé níta ànábì bá mú wa, tí o bá ti tó ẹ, pé níta ànábì ṣe rè, tẹ́nìkan wá sọ fún ẹ pé torí pé ilẹ̀ Yorùbá ló wà, kò tó ẹ, wallahi ìjuwọ́ sálùjánnà. Kì í ṣàwàdà o, kì í ṣe àwàdà, òótọ́ ọ̀rọ̀ dẹ̀ korò. Torí pé àwọn àfa ìkọlù Ọlọ́run rán sí wa, á mọ̀ tẹ̀lé àfa tá àfa bá ti ń tẹ̀lé ànábì, tá àfa bá ti ń fún wa lẹ́rìí tí ń sọ yẹn tó sì fẹsẹ̀ rinlẹ̀ tí ó dẹ̀ twist yẹ, á mọ àfa yẹn as our role model. Àmọ́ níjọ́ tá àfa bá ti tó bá ti ń gbégbékúgbé wá pé tún fi eléyìí náà kún àwọn bàbá wọn lẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ kọ́ la fẹ́ lò kúrò ń bẹ̀. Kí ló kàn wá pẹ̀lú bàbá ẹ̀ lẹ̀ Yorùbá? Alánàbì rè, torí pé Ọlọ́run ti jẹ́ ó yà pé laqad kana lakum fi rasulillahi uswatun hasana, ọba ọ̀rọ̀, ọba ọ̀jọ̀gbọ́n tí kì í sọ̀rọ̀ dànù. Ó ní pàápàá jùlọ ó ti ń bẹ fún yín lára nàbì àwòkọ́ṣe eré liman kana yarjullaha wal yawmil akhir. Àjẹpọ́lọ́hún náà ti là á síbẹ̀, kì í ṣe gbogbo èèyàn náà ni wọ́n lànàbì ṣe báyìí tí ó lè tẹ̀lé. Ẹ má jà tanra wa. Ẹ tún máa wá wọ́ndà pé ah, kí ni ìwà glaring náà, èyí tá nàbì dẹ̀ mú wáyé náà ló rọrùn jù. Àmọ́ Yorùbá ní iṣẹ́ tó le lọ́lẹ́ ó padà ṣe gbẹ̀yìn ni. Wọ́n máa sọ pé eléyìí o, ẹ wá rẹ́ nìkan tí bá ń ṣe súnà, Tí ń ṣe súnà, tí ń tẹ̀lé ànábì sallallahu alaihi wasallam, ẹ mọ̀ pọ́lọ́hún kò rí ire mọ́ ni. Ẹni tó fẹ́ bọ́lọ́hún pàdé dáadáa nìyẹn. Tọ́lọ́hún ti yànnà náà ní Qur'an pé bá a ṣe lánàbì jẹ́ role model fún yín yẹn o, bá a ti já ipa sọ pé òun lẹ́wò tẹ́ fi sórí ire yẹn o, gbogbo èèyàn náà kọ́ ni ó wàá gba bónọ́ọ̀sì àlùjánnà yẹn, gbogbo èèyàn náà kọ́ lórí ire yẹn ó wù. Àwọn wo ni? Liman kana yarju Allaha wal yawmal akhir, fáwọn tí wọ́n bá ń ro kan Ọlọ́run wọn, àwọn tí wọ́n fẹ́ jẹ́ kíjọ́ àlùkìyámọ̀ wọn kó má jọjú ẹ̀sìn fáwọn, kó jọjú ẹ̀yẹ, àwọn tí wọ́n fẹ́ kó jẹ́ pé ah, èní àbámọ̀ tí wọ́n ké ń jọ náà kò ní látúnṣe mọ́. Àwọn irú àwọn yẹn ni kíni o, àwọn ni wọ́n tẹ̀lé ànábì. Ẹ wá jẹ́ àgbọ̀n tí Jákèmọ́ ló sọ ń bí, ó lóun fẹ́ ṣàánú àwọn èèyàn, ìsì ń kó wọn síbi ẹbọ, ìwà ń kó wọn kó lẹ́yìn Ọlọ́run àtànábì torí pé a fẹ́ ṣẹ́gun ọ̀tá. Kí ló le tó bẹ́ẹ̀? Ṣẹ́ńtọ́lọ́run ò bá mú ṣẹ́dá lè mú ni. Ànábì sallallahu alaihi wasallam, ànábì sọ fún Ibn Abbas pé lọ́ọ̀mọ̀ yìí pé gbogbo ayé pápátá, gbogbo kó má jọ́ta lé ẹnìkan sẹ́, kó má jọ́ta family house ẹnìkan, ọ̀tá àdúgbò yín, ọ̀tá state yín, ọ̀tá ẹ̀yọ kan jẹun ò lè ṣẹ́gun ẹ̀ tọ́lọ́run ọba àlékè ọlá bá dé sí ẹ pé àní mo fẹ́ kó o mú lágbájá ẹ, mo fẹ́ fi ẹ́ ṣàdánwò fún o, kò síbi tó fẹ́ gbégbà wé gbogbo ọṣẹ ayé yìí. Ṣáwọn tí wọ́n ń wé ẹṣẹ òsì ni? Ẹlòmíì ti ṣe gbogbo ògùn láyé yìí náà, ìgbésí ayé ẹ̀ tún wọ́ọ̀sì sí ni. Ẹlòmíì ti ṣe, ó ti ṣẹbọ ẹnu àwọn tí ẹ̀yin tẹ̀ ń wò mí yẹn tó lè mọ testify sí wà báwọn àfáà ṣe gbá tiẹ̀ bàjẹ́. Èyí tó yẹ kó fi ṣàǹfààní kò ṣàǹfààní mọ́. Owó tó yẹ kó mọ̀ lọ. Hi, how you doing?
You making a YouTube video?
Said what?
You making You making a YouTube video?
I'm busy, please. Yeah. Thank you. Yeah. So Anabi sallallahu alayhi wa sallam, Anabi ti clear fún wa, ó ti jẹ́ kó yé wa pé tí gbogbo ayé yìí bá kóra jọ pọ̀ pé no problem. So àwọn fẹ́ ṣe é láǹfààní kan, àǹfààní kankan ò lè tọ́jú ẹnì kankan bọ́ sọ́dọ̀ ẹ̀ àfi tọ́lọ́run bá ti kọ fún ẹ. Ló fi jẹ́ pé o má bínú, ẹni tó súnmọ́ ò help ẹ. Ọ̀rẹ́ òun dẹ̀ ni o, àwọn tó lọ kíní kan ni o. Kódà ó lè máa ní o máa wá pòun fẹ́ sọ ẹ́ déyàn, ó dẹ̀ máa débẹ̀, yóò dẹ̀ máa bọ́ sí meeting kan síbòmíì, ó dẹ̀ ní rí bá sọ̀rọ̀, kò dẹ̀ fi ṣe ká. Ọlọ́run ní kò sáà sì kí ẹ lọ́dọ̀ ẹ̀ nìyẹn. So ẹni tó dẹ̀ ro kan, ìwọ náà wo mélòó mélòó oore tó béèrè fún tọ́lọ́run ṣe fún ẹ, mélòó mélòó aburú tọ́lọ́run ti là ẹ́ ń bẹ̀. Ẹlòmíì báyìí ó kàn lè máa lọ bóyá ó ń tẹ fóònù rin ni, kó kù díẹ̀ kó forí gbá òkú bá asáré tají ni, ta ló ṣọ ẹ́ ń bẹ̀? Ẹlòmíì lè mọ́tò lè máa bọ̀ ká ó lè máa mọ̀ káwọn táwọn èèyàn bá pariwo báyìí, ó fò báyìí, mọ́tò yóò gba bòmíì ni. Ẹ wọ àwọn fídíò tá a máa ń rí tó máa ń ṣòwò bíi tí bóyá CCTV ló bá capture ẹ̀ pé ó kò báyìí o, tírélà yẹn kan wà ní ó kàn gbá kinní kan ní oríṣiríṣi bẹ́ẹ̀ tọ́lọ́run máa ń yọ àwọn èèyàn láìṣẹ̀ wẹṣẹ, láìṣẹ̀ ṣe nǹkan kan. Ṣó wàá rò bọ́ba tó dá sánmà àtilẹ̀ yìí tó ṣí ẹ́ bó ti ṣí ẹ́ yẹn, nígbà tó wà nú oyún, ìyá ẹ̀ ń jẹun gbígbóná, ń jẹ tútù, ó wà ń bẹ̀ ọ̀nà tí kọ́ ẹ pé tí wọ́n bá ń sọ fẹ́ dà á kẹ́ pé kò tí ì ṣẹlẹ̀ rí, kẹ́nìkan kan ò tí ì bímọ rí, kó máa sọ fẹ́ nìkan pé ibi lọmọ fẹ́ gbà jáde, kò sẹ́ni tí ó believe ẹ̀. Wọn ní thumma sabila yassara, àwa la ṣe ọ̀nà yẹn, a ṣe ń rọrùn fún ẹ kó jáde ń bẹ̀. Ṣọba tó ṣe yín ò kápá àti ṣu ẹ lọ́wọ́ ta ni? Kí là ń wá kiri ná? Lórúkọ àwọn àfáà ńlẹ̀ Yorùbá yìí, àwọn kinní yìí ni wọ́n sì ń ba tàwọn èèyàn jẹ́. Nígbà tí màmú wa torí pé òun níṣòro, Ọlọ́run dán wa wò, ìyẹn ti wà. Àmọ́ àmọ́ ọbẹ̀ lọ́wọ́, Ọlọ́run má jẹ́ bí àdánwò sórí ibú. Ó jìyà ọ̀nà méjì nìyẹn o. Àdánwò ṣẹlẹ̀ sí ẹ wá fi Islam kalẹ̀, ẹ mọ̀ wulẹ̀ pítì ẹ̀. Orí ibú tọ́lọ́run ti kọ́ ọmọ tẹ́lẹ̀ tó ti dé mọ́nú kúlà fún ló ṣí fún yẹn. Ọlọ́run dákun má jẹ́ àrí àpadà sí ibú. Àwọn tó ti fi kàn báwa jẹ́ ká ní o lè pa báwọn kí wọ́n tó kú. Àdúrà táwọn ṣe nìyẹn. Tó bá rò bóyá tiẹ̀ pọ̀, ibi tí wọ́n ń lọ ẹ̀wọ̀n níṣòro ń bẹ̀ ni, òkè tó ń lọ wọn níṣòro ń bẹ̀, mọ̀ tán rẹ̀ dànù. Kọ́ ẹ pé àwọn àfọ àtàwọn expect kí wọ́n kọ́ wa ní ìmánì, ká lọ bá wọn kí wọ́n sì sọ wọn pé yóò dáa, yóò dáa. Ìkànnì àwọn àfọ ń sọ̀rọ̀ bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi rahimahullahu rahmatan wasi'a. Àwọn àfáàrẹ tàná nìyẹn, àwọn bàbá tàná tá a mọ ṣàdúrà fún, tá a mọ wò láwòkọ́ṣe. Wọn jáde rí kí wọ́n promote ẹ̀bọ̀, wọn jáde rí kí wọ́n sọ ntọ́lọ́hún òfẹ́ tá nàbí òfẹ́, wọn ṣe màláìka wọn níbi tán kù sí. Wọn àfáà yìí wá nígbà tí nǹkan dàrú tán, ojú pọ́n, gbogbo nǹkan ṣẹlẹ̀. Àfáà náà sọ sórí ẹnu wá sí yẹn, wá lòun lọ bá wọn pé ah bàbá, òun fẹ́ sá, òun fẹ́ sá lọ, ah òun ó tiẹ̀ ti sóhun báyìí, wàhálà ti dé báyìí. Ṣé Kamal wa bá mú báyìí àti ìwé kan bẹ̀ wọ́n. Ah bàbá wa Alhaji Àgbà rahimahullahu rahmatan wasi'a, àwọn àfáànù bima'na al-kalima. Ẹ̀rí wọ́n á ní bá mú báyìí àti ìwé kan bẹ̀ wọ́n. Àfáà wa ìwá làwọn bá mú báyìí àti ìwé dání. Wọ́n ní sọ orí ibi tó fẹ́ lọ́hùn tó ló fẹ́ sá kó ń bí torí pé wàhálà pọ̀, àdánwò pọ̀ yẹn, ó lọ sí ibi tí ò sí sánmọ̀ ń bẹ̀.
Ẹ gbọ́, ibi tó ti ní rí sánmọ̀ rárá, ibẹ̀ ni ó sá lọ. Bóyá ọ̀rọ̀ yìí ló yanjú ní ọ̀hún yẹn. Ah, òun wá wò pé ọ̀rọ̀ yẹn wá dàrú mọ́ ń lọ́wọ́. Bàbá ní ó dáa, tó o bá ti wá lè rí bẹ́ẹ̀ mọ́ wá kọni tí mo fẹ́ kọ kalẹ̀. Bàbá wa ní ó ti rẹ ohun yẹn, má bínú. Bàbá ní látàjálánà falaysa rizqu bil ajali arrizqu fi lawhi maktubun ma'al ajali walau sabarna lakana arrizqu yatlubuna walau sabarna lakana arrizqu yatlubuna lakinnama khuliqal insanu min ajali. Wọ́n ní Sheikh Kamali ń sọ fáwọn inú ẹsẹ̀ orin táwọn kọ kalẹ̀ pé la ta'jalanna, ìwọ náà máa gbọ́ báyìí kó máa jẹ́ wàásí fún wa. Àwọn àfáàrí nìyẹn, dáadáa tí wọ́n ṣe kalẹ̀ là ń sọ yìí. Ìwọ tó wá ń polówó ẹbọ, tó ní káwọn èèyàn lọ gbára lájẹ, tó ní káwọn èèyàn gbára lóṣó, tẹ́yìn pé gbogbo wàásí tí yín ni pé káwọn èèyàn ṣàwáyé o, káṣá mọ́ dùn ó. Nígbọ́ tẹ́ ẹ ti ń ṣe wèrè rán dáadáa tẹ́ ń ṣe iná ṣàfùlà, níjọ́ tẹ́ ẹ ti ń ṣe wọ́nranwọ̀nran yìí, kí lẹ dà? Sheikh Kamali wa ń sọ fún wọn pé la ta'jalanna, má kánjú o. Gbogbo àfa àti bá ń sọ fún ẹ pé o má dùn ó sáré, má dùn ó sáré, ẹ lọ gbogbo àfa yẹn, kì í ṣàfà rè, kì í ṣẹni rè, kì í ṣẹni Ọlọ́run. Sáré o, ẹ má dùn ó. Ìkànnà ń sọnù àwọn ọ̀dọ́ ń bẹ̀ yẹn pé ah, òṣì ta ẹ wá gbà, subhanallah, òṣì ta ẹ wá gbà, òṣì tọ́lọ́run kọ́nù, ó tiẹ̀ kọ́kọ́ sáré náà. In tó ń sọ fún ẹ ni pé àní o lọ sórí ibú, torí pé wọ́n tó bá ti sọ fún ẹ pé sáré, kò sí nǹkan sọ ṣe òkè ṣáàdùn àná ó mọ̀ á sáré mẹ́ tó ti mọ̀ pé Ọlọ́run ọba àlekè ọlá ló fẹ́ gbà. So ó lè gbà láyé ń bí, ó lè bẹ́ẹ̀ kó pamọ́ dàlùkì àmọ́ kó tún kórìí rẹ tó lè pọ̀ sí ni. Sẹ̀tọ́ wá ti ń gbọ́ ẹ sáré o, ẹ má dòó lásán o, ẹ ayé gbẹgẹ́ o, àràgbé láyé o, ẹ yá àyáṣẹ́ o, gbogbo wọn ràn wọ̀n rẹ̀ tó bá ti ń gbọ́ rọ́ọ̀nù o. Bàbá ní láta àjàlá nà má kánjú, àmọ́ pàdánwò ń ṣẹlẹ̀ sí ẹ lóòótọ́. Ìwọ náà tiẹ̀ ti ròpin bó ṣe ń gbọ́ mi pé ọ kò sí hope, wallahi hope ń bẹ. Àṣebọ́lọ́hun ni láàrin ká díjú káyà ni mà bayna ghamdati aynin wa intibahatiha, láàrin ká kò ṣe ní nígbà tí ò ṣe ní nídìí kó ṣe, Ọlọ́run ò nídìí kó ṣe wàhálà kankan sọ̀rọ̀ tiẹ̀ níwàá dàlámù, yóò kàn pàṣẹ sínú ayé ẹ̀ lásán ni. Láàrin ìṣẹ́jú díẹ̀ ráńpẹ́ káàdìjú káyájú, Ọlọ́run lè yí kádàrá olóòṣì kó tún dolówó, Ọlọ́run lè yí kádàrá olóòṣì kó tún dolówó. Láàrin káàdìjú káyà ni. Sheikh Kamali wa ń sọ pé látàjà lánàá má kánjú, falaysa rizqu bil ajali, èyí kánjú lárísìkì. Ẹ lágbájá, ah, nígbà tó wá ṣàwúre owó yẹn wá búùmù wá, àwọn tí wọ́n ṣe tó búùmù wá yẹn látàyé nàná ti ráre, wọ́n ti wá lọ jìyà lọ́dọ̀ Ọlọ́run. Ṣó ló fẹ́ kánjú ni? Ọlọ́run ní ìta wulẹ̀ fẹ́ fún ẹ náà fún ẹ, tó bá díjọ́ mi dàkìyà mọ́ wà jẹ bàbá ńlá kúyà. Wa ma kana ata'u rabbika mahdhura, kò sẹ́ni kankan tó lè dáwọ́ orí Ọlọ́run tó fẹ́ ṣẹlẹ̀ sí ẹ dúró. Ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ yẹn ò ta wípé ní kíni o, ayé ò lè pa kádàrá dà, wọ́n lè fọwọ́ aago sẹ́yìn. Aago èwo náà fẹ́ fà sẹ́yìn? Ṣé aago tọ́nà ọba àlekí ọlá tó ń tukọ̀ ẹ̀ tó ń darí ẹ̀ kò sí. Àmọ́ tí wọn náà bá ti wá gbà kan fẹ́ fà sẹ́yìn yẹn, ó wàá mọ wá dààmú láyé, aago yẹn ò wá ní kò lójú kan náà lóòótọ́, torí pé àníyàn tiẹ̀ sọ́lọ́run ẹ̀ ní pé ó ti fà sẹ́yìn. Ọlọ́run dẹ̀ lóhun ó mọ wà ń bí tẹ́ ẹ bá ti rò sóhun ni, òun mọ wà ń bí tó bá rò sóhun ni. So ìyẹn ò gbọ́dọ̀ jẹ́ problem kankan sí ẹ. Ìdán Allah subhanahu wa ta'ala ó jẹ́ ọpẹ́lẹ́ náà yé wa pé ó gbọ́dọ̀ kánjú. Ajẹ́pọ̀ ọ̀rọ̀ tí Sheikh Kamali ń sọ fáfáà náà dọ́nà tí ń kọ kalẹ̀ pé má kánjú. Wọ́n ti ní wa ṣọṣẹ àbó tiẹ̀ ti ṣe o ti ń wẹ̀ tí wọ́n ti wá dolówó náà nítorí wọ́n ti wá ń lìsì náà bọ̀ látijọ́ yìí. Níjọ́ làwọn àáfàá gẹ́rígẹ́rí, àwọn àáfàá oníjàlábí, àwọn àáfàá pé ẹ lọ gbàgbá aláwọ̀ àjẹ́, ẹ jẹ́ ká jò ṣínà fún yín, ọṣẹ àṣínà, àwúrẹ́ àṣínà, kíní kan agbélépọ̀ta. Níjọ́ tọ̀tọ̀ tó ti wá wẹ gbogbo ẹ̀ náà tó ti ṣẹ́gun ọ̀tá, ǹjẹ́ ó tiẹ̀ ti wà nù 1 to 10 ní olówó àdúgbò yín? Ǹjẹ́ wọ́n tiẹ̀ ti recognize ẹnu family yín? Bùkátà mélòó ló ti rí gbọ́? Ṣé wọ́n lé ọmọ ẹ̀ sùkúù ni? Ṣé ò jẹ́ wọlé ni? Ṣé ò jẹ́ gbèsè ni? Ọlọ́run kò mọ̀ là wọ́n mọ̀ jẹ́ àgọ́. Laysa rizqu bil ajali, àdìsí kì í ṣe bí kò mọ̀ kánjú wá wá kú wa kiri. Àrísìkù fi lawhi maktubun ma'al ajali. Ẹ rí àrísìkí tá a fẹ́ jẹ, tá a fẹ́ jẹ yẹn o, Ọlọ́run ti kọ kalẹ̀ sínú ìyá tírà lọ́dọ̀ rẹ̀. Ọjọ́ orí tá a fẹ́ lò náà lárísìkí wa. Kó ṣòkèlè kan lókùn tẹ́lẹ̀ ó jẹ tí ó fi kú, yóò tẹ̀ lọ́wọ́, yóò jẹ. Wọn là bàbá wa ń sọnù orin yẹn pé walau sabarna, ìbáṣepọ̀ abá lè ṣe sùúrù ni.
Sorry, tèmi àti ẹ̀ náà bá lè ṣe sùúrù ni, làkàna rizqu yatlubuna, àrísìkí ni ò bá máa wá wa káàkiri. Tá a bá ṣe sùúrù ni, àrísìkí ni ò bá máa wá wa káàkiri. Lakinnama khuliqal insanu min ajali, àmọ́ bí ìkájú ni wọ́n ti dáwọ́ ọmọ ẹ̀dẹ́ yẹn. Anabi wa sallallahu alayhi wa sallam, anabi ní law annakum tatawakkaluna ala Allahi haqqa tawakkuli larazaqakum kama yarzuqu at-tayr yaghdu khimasan wa ya'udu bitana. Anabi ní ìbáṣepẹ́ yín o, ìwọ yìí àtẹ̀mí náà tá a jọ ń sọ̀rọ̀, ìbáṣepẹ́ wọn bá gbára lọ́lọ́run nígbà alẹ́ tó dódó ni ẹ agbára lé ẹ agbọ̀kànlé ẹ, nígbà tádàn ó ṣẹlẹ̀ ṣó gbára lọ́sẹ̀, ìgbà tádàn ó ṣẹlẹ̀ ṣó mọ wákàrà elépo 99 kiri, then who is fooling who? Ọlọ́run anabi ní law annakum, kápẹ́ yìí tẹ̀ ń gbọ́ yìí, kápẹ́ tatawakkaluna ala Allahi haqqa tawakkuli, ìbáṣepẹ́ ń gbára lọ́lọ́run ni nígbára lé tòdodo, nígbára lé tòótọ́ o, larazaqakum kama yarzuqu tayra, kò bá ṣáàrìsì kí ìjẹ́ ẹ̀mú fún yín gẹ́gẹ́ bí ṣe máa ṣe fẹ́ yẹ. Kémi àti ẹni òbí ra wa léèrè, ọ́fíìsì wo lẹ́yẹ ti ń ṣiṣẹ́, iṣẹ́ wo ló gbà, shift wo lẹ́yẹ ń lọ? Larazaqakum kama yarzuqu tayr, Ọlọ́run ò bá ṣáàrìsì kí ìjẹ́ ẹ̀mú fún yín gẹ́gẹ́ bí ṣe máa ṣe fẹ́ yẹ. Yaghdu khimasan, ẹyẹ tí ó jí láàárọ̀ tí ò ní sí nǹkan kan nú ẹ̀, yóò jí nínú òfìfo, yóò fò lọ́fò bọ̀, ní tí ó jẹ́ ti wà ńlẹ̀ fún, yóò dé lẹ́ni tí ó yóò ní. Ànábì fi yẹn kòwé fún wa ni. Àmọ́ ṣòro lóòótọ́ nígbà tá àdánwò bá dé. Àmọ́ àwọn àáfàá dánadáná, àwọn olùbẹ̀sìnjẹ́, àwọn abatẹnijẹ́ lórúkọ ẹ̀sìn Ọlọ́run, wàláhì wọ́n ti pọ̀. Mọ́ wàá jọ strange sí ẹ, bó o bá láwọn àfáàrẹ lẹ́gbẹ̀ẹ́ lọ́ọ́ bí àwọn àfáàrẹ kí wọ́n tó àdífì tí mo fẹ́ ka yìí, tí mo fẹ́ tú yìí, kí wọ́n tuntun fún ẹ tá a bá parọ́ àwọn Ọlọ́run. Ànábì ní kíni o, akhwafu ma akhafu ala ummati, wa fi riwayatin akhafu ala ummati al-a'immata al-mudillin. Mo ń bẹ̀rù fáwọn ọjọ́ mi, àwọn àáfàá sọ nínú àwọn mọ́mú abatẹnijẹ́, wọ́n lọ ṣọ́ọ̀ṣì, wọ́n wá kírun fáwọn èèyàn. Ṣé torí àdánwò ṣé o ti wá bọ́m̀bẹ̀, ṣé o ti wá di gbogbo nǹkan náà? Kí mùsùlùmí wá kúnlẹ̀ síwájú pásítọ̀ ẹni táwọn èèyàn ń tò lẹ́yìn ẹ̀ kírun, subhanallah. A gbọ́dọ̀ scrutinize, screening gbọ́dọ̀ wà tá làwọn tí ń di mímbàrí wa múlẹ̀ Yorùbá, torí pé àwọn èèyàn fẹ́ jẹ̀ mọ́ múlẹ̀ Yorùbá, wọ́n sì tún mọ̀ ṣàṣìra wọn àṣàṣì, àfi tó bá ṣẹ̀ dínkù sí lókù. À ń sọ̀gbà tí nǹkan gbóná, ìmáàmù wọ́n sì máa para wọn dànù pẹ̀lú àjọ̀nú, pẹ̀lú idán idán. Ẹni tí idán tiẹ̀ bá ga jù ni ó ṣe kíni o, òun ni ó jẹ̀ mọ́mù. Wọ́n sọ níbì kan pé ìmáàmù kan kú, wọ́n á fi ìmáàmù mi síbẹ̀. Pàrọ̀ tí ìmáàmù mi ò dé bẹ́ẹ̀ lẹ́yìn tó ti jọ fà á tán ṣe gbogbo àwa alájẹ, ìmáàmù ṣe dín tẹ́mọ̀ jà sí àwa alájẹ, ìwọ ló jẹ. Ìrun àkọ́kọ́ tí ó kọ́kọ́ kí báyìí, ó gun ọ̀rẹ́ gorí mi báyìí, ìmáàmù nìyẹn o, láì ṣẹ́gbẹ̀jì, subhanallah. Ẹdú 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 ẹdú, wọ́n sì ti ṣèkámọ̀ táwọn èèyàn ti pé wọ́n ti fẹ́ kírun. Ìmáàmù bá lábẹ́ ìtẹ́ tán tẹ́, ó bá yọ kinní kan jáde bí oògùn báyìí. Mo ní ẹ̀hẹ́n, èmi náà múra yín ni. Subhanallah, subhanallah, subhanallah. Ìmáàmù lóun náà múra wọn ni, òun náà tú tiẹ̀ ní tíra tó ti dì síbẹ̀ náà, gbogbo tó kà sí, àwọn èèyàn sì ti tò, wọ́n fẹ́ kírun lónìí. Ọ̀yá, bisimilayi, bisimilayi, lẹ́yìn tani? Ah, ọlọ́mọ ìjà sórí ibu tani tani ò mọ sáfọ́ fọ́ọ̀tì lọ pé àgbákò lélẹ́yìí. Àwọn èèyàn sì ti kírun mọ́ṣá. Ah, imam ya imam, imam yẹn gbóná, ó gbóná sí kíni yẹn. Àdánwò tó kàn wá lẹ̀ Yorùbá ni ẹ ní rímbò míì láyé pọ́njà sí ìmáàmù. Ànábì ò ní o máa béèrè mọ́ dààmú kiri. Àwọn májẹ̀mú tí a sì fi ń jẹ́ mọ́mù ńlẹ̀ Yorùbá ó kéré, ó kéré nù mọ́mù lu. Ẹjẹ́ kúkú, ẹjẹ́ kí bírèkì, kí tébù yẹn kó kún bírèkì kó fọ́tọ́ yányán nínú mọ́mù lu ńlẹ̀ Yorùbá. Ẹ kó gbogbo mọ́mù ńlẹ̀ Yorùbá jáde tipátipá lè fi lè tó mọ fatia ká, fatia tá nàbì ní aka fatia rè tí Kùránì tọ́lọ́run sọ fún ànábì tó ní wàrọ́ tìlí Kùránì tẹ̀rọ̀tìlà, ẹ ká ní ti kíkà bó ti jẹ́ kẹ́ ẹ ká, ẹ fún lẹ́tọ̀ọ́ ẹ, ẹ fún lófin ẹ. Ibi tó yẹ kẹ́ ẹ bá ti fàágùn ẹ fà, ibi tó yẹ bá ti ránmú ẹ ránmú, ibi tó yẹ kẹ́ ẹ bá ti pè kó kún lẹ́nu ẹjọ́ kún, ibi tó yẹ kẹ́ ẹ ti pè kó fẹ́lẹ́ ẹjọ́ fẹ́lẹ́. Mélòó ló mọ̀? Ọ̀pọ̀ àwọn tá a tún wá ń sọ yìí, láì àpáàtì pé wọ́n mọ̀ jà sí ìmáàmù tún rè, àwọn náà ni wọ́n mọ̀ ṣọṣẹ, ni wọ́n mọ̀ ṣe ìpèsè, ni wọ́n mọ̀ bá wọn dorí ọ̀ǹtúkodò àyà Kùránì àyà kan àti okọ̀ àlùjànnú kan torí pé wọ́n fẹ́ ṣẹ́gun ọ̀tá. Irú wọn náà ni wọ́n mọ̀ polówó àkàrà elépo 99 torí pé wọ́n fẹ́ ṣẹ́gun ọ̀tá. Wọ́n pa àwọn sàhábà lógun o. Ọ̀tá lé ànábì, wọ́n lé ànábì kú Mẹ́kà ní o. Tìbànújẹ́ tìbànújẹ́ lànábì fi ń kú Mẹ́kà lọ Mọ̀dínà ńjọ́ náà. Tànàbí sọ pé ah, ìwọ ìlú Mẹ́kà yìí, ìwọ ni ilẹ̀ tí mo nífẹ̀ẹ́ sí jù.
Wàlàó annani wàlàó anna qawmi akhrajuni mink, tí ìbá ṣe pa àwọn ọjọ́ mi wọ́n lé mi jáde forcefully kó nù wọ ilẹ̀ Mẹ́kà yìí ni o, mi ìbá ti jáde. Ṣé dùnú lànàbì fi jáde ńjọ́ náà? Ṣé ànábì ò wá má kàrà bí ò bá tiẹ̀ sákàrà láyé tànábì kò mọ dàbí nù 99 kó máa wá ké nǹkan sí i kó wá lọ fi ṣe sàárà fẹ́ nìkan kó lóun fẹ́ ṣẹ́gun ọ̀tá. Ṣọ́ta tọ́lọ́run ò bá bẹ́ẹ̀ ṣẹ́gun, ta ni bàbá lẹ́ni tó fẹ́ ṣẹ́gun ẹ̀? Ọ̀tá oore tọ́lọ́run ò bá mú wá fún ẹ, ta lẹ́ni tó fẹ́ mú wá fún ẹ? Kí tà ń tanra wa, kí tà lè dúró tọ́lọ́run. Àwọn èèyàn wà nù ayé yìí tó yẹ pé lẹ́yìn kó kàn kírun, kódà kò mọ náfìlà ṣe, kò mọ jíjí lóru, kò mọ àwọn Monday Thursday gbà, Ramadan náà kódà kó bá ti ń di bí aago 12 ni ó ti lóyìn ń kọ́hun, kò ní lè ṣe nǹkan kan mọ́, ó ṣàrùn mọ́ náà lọ́ọ̀bẹ, kò wá ṣe borí láyé ẹ̀, kò wẹ̀ nǹkan kan rí láyé ẹ̀, kódà àwọn ọba jókòó àdúrà sakùránì rí, ọdún ẹ̀ sì ń bọ́ sí i. Ẹ̀yin náà wò ó lè wà nù wọ́n tó ń gbọ́ mi ìgbà tí wọ́n gbọ́n mọ̀ òkè báwo lọ̀rọ̀ ẹ ṣe ń bọ́ sí i tí ò ní yé wọ gan, kódà ó lè mọ́ kí inú ẹ lè mọ́ ṣe déédéé, ó lè mọ́ tó lè, àmọ́ Ọlọ́run ṣàánú, Ọlọ́run kàn ṣàánú ẹ náà ni tí wọ́n náà sì mọ̀ bẹ́ẹ̀. Ó wàá mẹ́lòmíì náà lẹ́gbẹ̀ẹ́ tó yẹ pé millions lòun ná tiẹ̀ lórí ẹbọ ṣíṣe yìí náà ni, lórí pé ó fẹ́ lànà wàhálà yìí náà ni, owó tó yẹ kó máa mánéjì ní òun wà nù Ọlọ́run, wà nù Ọlọ́run kiri, kò mọ̀ yí pé ìbínú Ọlọ́run lòun wà níbi tóun lọ ń tojú bọlé kiri yẹn. Ẹ má jẹ́ àyà káàkiri, ẹ já gbọ́rọ̀ jápọ̀ lù tán.
Àkàrà ilé
Lọ́lẹ̀ jẹ́ kàrẹ́ ẹlẹ́gbọ́.
100 kan ní ẹyọ.
100 kan jẹ́ ọ̀kan 99.
99.
99.
Adàdí ó kọ́ lọ.
Wàhálà yóò kọ́ lọ́wọ́.
Àkàrà elépo 99.
Ẹlẹ́gbọ́.
Àkàrà elépo 99.
Báwa gbé kalẹ̀.
Ọkọ ní àkàrà kan jọ lẹ́yìn.
Àkàrà títa tí ìkàlẹ̀ jẹ́ Òbí ìtúlẹ̀.
Omi ìsúlẹ̀.
Àkàrà.
Lọ dé àkàrà ilé kò
Wọ́n ti àkàrà epo 99.
Ọ̀rọ̀ kó kalẹ̀ báyìí.
Ọwọ́ kó kalẹ̀ síwájú rẹ̀ báyìí.
Ọ̀rọ̀ wípé wàrà dọ̀lọ́. Ẹ̀wọ̀n lẹ́dínà kábàrù.
Wàrà dàgbà. Lẹ́yìn agbábọ̀.
Lọ́wọ́ yìí ṣe.
Ìgbẹ́ ìṣìlẹ̀.
Lámúyàdá.
Lámúyàdá.
Khayra.
Khayra.
Ọ̀káfà lọ́.
Ọ̀káfà lọ́.
Àlùmọ́ọ̀mìnì. Àlùkìtà. Wàkàlà lọ́. Wíyà.
Wíyà.
Ó ti wí. Ọ̀rọ̀ sí lákàrà kan lọ́wọ́.
Ó bá kàrà kan lọ́wọ́.
Wàrà dọ̀lọ́ lẹ́dínà kábàrù bìgẹ́ ṣe.
Ọlọ́run ọba àlekè ọlá ni wala talbisul haqqa bil batili wa taktumul haqqa wa antum ta'lamun. Ọlọ́run ní ẹ má da irọ́ papọ̀ mọ́ òdodo, tẹ́ẹ̀sì wà mọ́ ẹ wà mọ́ fòdodo pamọ́ tẹ́ẹ̀sì mọ́. Ọlọ́run gbèrò àwọn tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ṣe pé ntí kìíní lè fi dàrú mọ́ lé Muslim lọ́wọ́ tí òun ò dá kankan mọ̀, kódà tí yóò tún mọ báyìí jiyàn pé ẹ tún bẹ̀rẹ̀ nìyẹn kí wàá ló le jù ń bẹ̀, ṣó ẹbọ ló ní ẹ lọ ṣe ni, ṣẹ̀báyà Kùránì náà ló ní ẹ kà sí i. Á wàá béèrè pé kàìfíyà yẹn, ọ̀nà tó ní ẹ gbégbá yẹn kì í ṣọ̀nà Ànábì sallallahu alaihi wasallam, kì í dẹ̀ ṣọ̀nà Islam. Kò sẹ́ni tó bẹ̀ẹ̀ já sí tó bá fẹ́ ṣe kèfèrí, you are free. Tẹ́lẹ̀ mi ò sọ pé ẹ̀yin onísunasúná nítorí ẹ̀ tí ń ṣe kiri náà, èèyàn mélòó lẹ wẹ̀ sínú Islam? Ṣé ká wẹ̀ èèyàn sínú Islam? Mélòó èèyàn ẹ mọ iye ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tẹ́yìn kó jáde nínú Islam látara wọn ra àwọn tẹ́ ń polówó kiri lórúkọ jálàbí. Ẹ mọ iye àwọn ọ̀gọ̀rọ̀ àwọn tẹ́ ń ba tiwọn jẹ́ dànù, táwọn náà wá rí sí normal thing. Ọlọ́run mọ̀ tóbi o. Gbogbo àwọn kíni ló ti yanjú kalẹ̀. Ọlọ́run ni wàhálà á rí pé n tó sọ yẹn ń sìn jẹ́ àkàrà elépo 99. Kí ni correlation àkàrà elépo 99 àti pé mo fẹ́ bẹ lọ́hùn kó gbé mi lórí gbogbo wàhálà àti ìṣòro, kó má jẹ́ kọ́ta ó mú mi? Kí ni correlation àkàrà ntọ́lọ́hún da fún wa ká máa jẹ, ká jẹ ká àfa kó wá ẹ̀kọ́ eléwé, masha Allah. Àkàrà yẹn gbọ́dọ̀ gbẹ. Àkàrà elépo tí wọ́n bá fẹ́ jẹ o, má jẹ́ o jẹ́ 99, má sì káyà Kùránì sí, jẹ́ kán bẹ́ẹ̀ dín kó gbẹ. Tó bá wá gbẹ tán, wá ẹ̀kọ́ eléwé dáadáa tó bá make sense, bó ṣògì ni wọ́n bẹ̀ pò sí, bó ṣe búrẹ́dì náà ni ó kàn wá omi bí àgbá kan tì í lẹ́gbẹ̀ẹ́ ni kó o jẹ́. Ìtọ́lọ́hún fẹ́ kó o fi ṣe nìyẹn. Ṣóyè èyí tẹ́lẹ̀ ń sọ yìí, ìṣìnà ni tó sì lè mú ẹ jìyà. Kì í tiẹ̀ ṣe pé tó sì lè, ó ti mú ẹ jìyà báyìí. O fẹ́ ṣẹ́gun ọ̀tá, ó wàá dín àkàrà elépo 99, ó wàá gbé kalẹ̀, ó wàá ka wàrọ́dà lọ́hùn lẹ́dínà káfàrù. Ẹjẹ́ á wá túmọ̀ àyà yìí, káwá sọ yìí pé ṣé àyà yìí o, ṣé ó ní í ṣe pẹ̀lú àkàrà yìí, àbọ́lọ́hún àtànábì ló ní o fún fàkàrà kùn? Ìtumọ̀ yà aláwọ̀ yà àyà sẹ́ nìyẹn. Wọ́n rí i pé táwọn wọ́n máa preach Islam fún ẹ, wọ́n dẹ̀ ti package ẹ̀ bọ́ sábẹ́. Ó wá kéré nínú ẹ̀ tó lè là ń bẹ̀, àfẹnutọ́lọ́run bá ṣàánú pẹ̀lú àwọn àfáàrí tí wọ́n jòyè pé náà o, irọ́ ti dàpọ̀ mọ́ òótọ́ o, eléyìí lóòótọ́, eléyìí lórí ire. Ọlọ́run la talbisul haqqa bil batili, ẹ má da irọ́ pọ̀ mọ́ dodo, ẹ má da bàjẹ́ pọ̀ mọ́ dáadáa, ẹ wàá fi dáadáa yẹn pamọ́ tẹ̀sí mọ́ bẹ́ẹ̀. Àkàyẹ ok, wa radda Allahu alladhina kafaru, nígbà táwọn kèfèrí tí wọ́n dúró pé àlójú ojú fẹ́ ti Islam ni, àwọn fẹ́ rẹ́yìn ànábì ni, wọ́n sá lóògùn, wọ́n sá ní gbogbo ẹ̀, wọ́n gbé gbogbo ọ̀nà tí wọ́n fẹ́ gbà Ọlọ́run ọba àlékè ọlá jẹ́ kí wọ́n máa dẹni yẹ̀yẹ́. Ìtumọ̀ àyà yẹn náà nìyẹn pé waradda Allahu alladhina kafaru bi ghayzihim. Níjọ́ tí wọ́n ti palẹ̀ mọ́ kalẹ̀, àwọn fẹ́ wá bọ́ǹbù àwọn mùsùlùmí, àwọn fẹ́ wá pa wọ́n. Ó ní tó bí àyà yẹn, ogun làwọn mùsùlùmí jà tó bí àyà yẹn. Ète táwọn kèfèrí pa pé gbogbo àwọn mùsùlùmí làwọn fẹ́ parun, òun náà lọ́lọ́run fi ń fi wọ́n lọ́kàn balẹ̀ pé rárá o, ẹ̀ ní rí nǹkan kan ṣe fáwọn mùsùlùmí. Ọlọ́run ní waradda Allahu alladhina kafaru bi ghaizihim. Ọlọ́run lóun dá àwọn kèfèrí, Ọlọ́run dá wọn padà pẹ̀lú ìbínú tí wọ́n ti nípa àwọn fẹ́ bà tàwa mùsùlùmí jẹ́, pẹ̀lú ìbínú tí wọ́n ti ní sànábì pé àwọn fẹ́ dojú Ìsìlámù bolẹ̀ kójú ó tì í, tọ́lọ́run wá dojú tì yẹn. Ọlọ́run lóun òun sọ wọ́n dẹdun arinlẹ̀, òun sọ wọ́n dẹni ìparun, òun sọ wọ́n dẹni ẹni tó pòfo, tó múlẹ̀ mófo, pẹ̀lú ìbínú tó wà lára wọn páwọn fẹ́ ṣe mùsùlùmí ní jàǹbá yẹn o. Lam yanalu khairan, wọn ọwọ́ àwọn ò tẹ oore, wọn jẹjà ń bi ogun yẹn. Wàkàfà Allahu limuminina likitala, Ọlọ́run wá tó àwọn mùsùlùmí lógun yẹn, wọ́n àti ẹ̀sọ̀pọ̀ dààmú rárá tọ́lọ́run fi ṣẹ́gun fún wọn, wọ́n àti ẹ̀sọ̀pọ̀ gbẹ́bọ rárá, wọ́n ṣe pèsè, wọ́n dín kára, wọ́n ṣe kankan bẹ́ẹ̀. Ọlọ́run ní kí ni káfà, Ọlọ́run tó yàn nìyẹn. Wàkàfà Allahu limuminina likitala, ogun òwú tiẹ̀ wọ́n àti ẹ̀wulẹ̀ tẹ̀jẹ́lẹ̀ rárá. Ibi ogun yẹn kọ́, ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn, ìtàn nìyẹn lọ́tọ̀. Ọlọ́run náà mùsùlùmí ò tiẹ̀ rí nira kankan rárá. Wa kana Allahu, Ọlọ́run tẹ́ wá rí yẹn o, qawiyyan aziza, qawiyyan ọba alágbára ni, azizan ọba bíi ni, ọba tó yẹ kó tó bá gbàyàn mú kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ ẹ̀ ni. Tòǹgbà táwa mọ̀ bẹ́ẹ̀, agbára wa làkàrà ni pẹ̀lú àyà ìtara tú yìí lásán táàtì ẹ̀sùn sọ̀tàn tó wà ń bẹ̀ tí mọ́ni yóò tún fi àfẹntí ọkàn yẹn bá dọ̀tí ní òní tá à ń tú yẹn ò rí bẹ́ẹ̀. Àfẹntọ́kàn yẹn bá dọ̀tí ní òní à eléyìí náà ti tó kó kan wí lánàá lásán. Waradda Allahu alladhina kafaru bighayzihim lam yanalu khayran wa kafa Allahu al-mu'minina al-qital wa kana Allahu qawiyyan aziza. Níbo mi Ọlọ́run tó ń sọ fáwọn mùsùlùmí, ó ń sọ fún wa, ń sọ fẹ́mi àti ẹ̀, ẹ má gbọ́n táwọn àfa sọ nínú ń sọ. Ọlọ́run ní wala tahinu, ẹ má kọlẹ̀. Ìwọ́n ń ṣe Islam, àwọn èèyàn fi ẹ́ ṣe yẹ̀yẹ́, wọ́n ní dọ́tò tí ń ṣe Islam yẹn náà kí ló gbà bọ̀, àwọn bẹ̀ẹ̀ kan lẹ̀. La tahinu, má kọlẹ̀ o, má ṣe Islam rọ. Wala tahzanu, ẹ má sì banújẹ́. Ẹnìkan ń taka sí ẹ, wọn lógun ìdílé kan ní ṣe ẹ, má torí ẹ̀ di kèfèrí. Ọlọ́run ní wa antumul a'launa, alẹ́yìn lẹ́ borí sẹ́, ẹ̀yin lẹ́rẹ̀ẹ́ yàn ọ̀tá yín sẹ́, ọ̀tá ò ní fi yín ṣe yẹ̀yẹ́ sẹ́, ọ̀tá ilé ọ̀tá òde gbogbo amúniṣe ní ọ̀tá méjì ẹ̀jọ́ tẹ mọ́ ká yẹn náà lẹ̀ Yorùbá sẹ́, ọ̀tá ilé ọ̀tá òde, amọ́niṣe ní afàìmọ́niṣe ní aṣenibánidárò, ọyìn ibi tí ń bi nínú gbó, ọ̀rẹ́ tí ń bi. Allahu musta'an. Sórí gbogbo wọn bó ṣe ń ka yẹn náà sẹ́, Ọlọ́run ní wa antumul a'launa, ẹ̀yin lẹ́ẹ̀ borí wọn, èmi àti ẹ láà borí wọn. Kí láà fi borí? Kì í ṣàkàrà 99 tí jákèmọ́ lù ń kàn bí. Kí láà fi borí? Kì í ṣe pèsè. Kí láà fi borí? Kì í ṣe ẹ̀yọ́nú àwọn àgbà. Kí láà fi borí? Kì í ṣàwúre o. Wallahi tó lè fi borí ọ̀tẹ̀, wallahi thumma billahi tó lè fi kóònù ṣòro, Ọlọ́run ti sọ fún ẹ, àṣírí ńlá nìyẹn. Wa antumul a'launa, àníwọ̀ ló borí ọ̀tá o, in kuntum mu'minin. Ṣẹ́rìtù nìyẹn, condition ni. Ó lè borí kẹ̀kẹ́, ó máa tinú dààmú bọ́ sínú dààmú ni tó o bá ti ṣe condition tọ́lọ́run fi síbẹ̀. Condition yẹn ni pé in kuntum mu'minin, tẹ́ ẹ bá dúró tọ́lọ́run, tẹ́ ẹ nígbàgbọ́. Ìgbàgbọ́ tó fẹ́ níyẹn náà nìyẹn. Àwọn tọ̀ wọ́n ní bẹ́yàn bá ní ìgbàgbọ́ tó mọ bí kóró mustadi, tó bá ní kókè ó ṣídìí, yóò sì ṣídìí. Bó jẹ́ pé kò sí gbàgbọ́ yẹn lọ́dọ̀ tiwọn náà. Ẹ wá ẹ jẹ́ àwòye sí àyà yẹn, àyà yẹn lásán bó ti mọ yẹn, ah, mọ́tẹ́rì sí ni o. Látẹ̀yìnù, ṣé wọ́n ti jẹ́ mùsùlùmí? Gbogbo tí wọ́n bá ń ṣe, tí wọ́n bá ń sọ, ìwọ fèsì Ọlọ́run ẹ̀ mọ̀ bẹ́ẹ̀. La tahzanu, má banújẹ́, ọ̀tá ń lé ẹ ló fi wá fẹ́ darí ẹ láàmú kiri. Ọlọ́run ní wa antumul a'launa, lẹ́yìn lẹ́ borí ọ̀tá. Kí ni sẹ́rìtù tó wà ń bẹ̀? In kuntum mu'minin, tó yẹ pé ẹ bá dúró tọ́lọ́, ẹ bá gbọ́ lọ́n gbọ́, ẹ jẹ́ àgbọ̀délẹ̀. Ó ti ní kí wọ́n wà máa mú àkàrà 99. Ẹ wo wàhálà aláàtí sọ pé iṣẹ́ tó le lọ lé ó ṣe gbẹ̀yìn, ẹni tán ni ó ṣe tó tó lóun lè ṣe tó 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 ni. Ní ní Nàìjíríà délé ní àwọn èèyàn oníyà tó kó sòdí, ẹlòmíì gbọ́jà kalẹ̀ tó yẹ pé kò pa ₦1,000 lójúmọ́ nínú òtútù, nínú òrùn burúkú ńgbà míì, kó wá dín àkàrà 99. Ẹ mọye dìríkà ẹ̀wà tí ó lò tó bá dákàrà 99 tán, mélòó nu wọn ló lè mọ káyà yẹn síbẹ̀? Ẹ ṣàfẹ́ kírètì oúnjẹ fúnra yín torí pé ẹ fẹ́ jẹun, ẹ sì fẹ́ ba yí àwọn èèyàn jẹ. Kí ló dé? Kí ló dé tẹ́ fẹ́ bá àlùkìyámọ̀ wọn jẹ́ náà? Kí ló dé? Must you? Ó kì í sìn, ó ti wá ṣe wàhálà, ó ti yáwó, ó ti yákàrà.
Torí pé kò wulẹ̀ ní problem kankan, ìtọ́lọ́run kọmọ náà ní í ṣẹlẹ̀. Àmọ́ torí pé òun náà fẹ́, òun ò fẹ́ gba kinní yìí o, wọ́n sì lẹ́ni tí ọ̀já tí ò bá ti gba kádàrá ó gba kodoro náà ni. Gba kinní yìí o, òun ò fẹ́ gbà. So yóò wá lọ yáwó dín àkàrà elépo, kò tún nílò òróró, yóò dín àkàrà elépo. Ìwọ kan wà gbákàrà elépo wájú mi, ó lọ fi ṣe sàárà. Èmi ò àfa, ẹ̀yin ọmọ ya, ẹ wá ẹ̀kọ́ tì í. Láìpẹ́ bọ́ ló bá fi ṣe ẹbọ rẹ̀ ò ní gbà, àwọ̀ délé àkèrè elépo tó dínú ilé ẹ tẹ́ gbádùn ara yín. So kí la fẹ́ fàyọ́ mbẹ̀ ni pé àkàrà yẹn lásán, ẹ wá dúró owó tí ó nà. Ó dáńsìn 99 àyà ẹyọ kọ̀ọ̀kan tí ó mọ kà sí yẹn, òun 98% àwọn ìyá ìkùsẹ́ni tó mọ àyà yẹn kà. So àwọn àfọwọlé láti bẹ̀, ó lè láyà kọ̀ọ̀kan wọ́n mọ̀ bá wọn kà ń fa ₦500, àbáyà kọ̀ọ̀kan wọ́n mọ̀ bá wọn kà ₦200 times 99, ẹ ṣì náà salary ẹlòmíì lóṣù. So ó wá lè báyàn bíi 50 ṣe lọ báyẹn. Ẹ má wọrí, àfa alágbájá, àfa àmọ́dá ilé wa bá yín ṣe, àfa àfikúnjẹ búrẹ́dì ń bọ̀ wá bá yín ṣe, alájà yẹn ló mọ̀ wá bá wọn ṣe. Ẹ wo wàhálà 99 ẹ àràdà láàrin wọ́n tún fi wọ́n tún mú mi. Tẹ́nì kó sì sọ pé kí ni o, bisimilayi lẹ́dí ilá yaduru màá sì ń ṣe fúlàdùn aláfíà wọn sọmi làálìm tó ti ń bá tiẹ̀ lọ, tọ́lọ́ ní gbogbo òṣọ́ ti wà lórí ẹ̀. A'udhu bi kalimati llahi tamma min sharri ma khalaqa. Gbólóhùn kò wọ 2 seconds tẹ́nì kan wì pẹ̀lú gbàgbọ́, wallahi, kódà kó mọ̀ dín akára 99 mọ̀ dín 1 million, kó wá káyà yẹn náà 50 million ṣiṣẹ́. Àlẹ́ tó ní tó lẹ́sẹ̀ ńlẹ̀ tá nàbí ẹ̀ńdọ́sì fún wa, ó ní èyí tí a kọ́kọ́ kà tó yẹ pé kò ju kíni, kò ju gbólóhùn méjì mẹ́ta lọ. Bisimilahi alladhi, ok, bisimilahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis samai wa huwa as-sami'u al-alim. Ká sọ pé gbólóhùn 10 kò wá gba gbogbo tí mo fi wíńsì, kò wọ 10 seconds. Ànábì tó bá wí mẹ́tẹ̀ sí gbogbo àyè tó bá wà, gbogbo tó bá wà ń bẹ̀ yẹn láburú, gbogbo tó bá pèsè ilẹ̀ ń bẹ̀ ń wà là kò ní kẹ̀. Ó wá dá àyè kan, bóyá family house yín náà lẹ́nìkan lẹ́yìn ló ti ń lérí pé àtó bá dé, tó bá wà ò ní padà, tó bá dé pé ò ní padà lódídí, àbí àwọn kan tí wọ́n ní wọ́n ti ń tẹ́, wọ́n ti pèsè aburú lẹ̀ fún yín o. Ànábì tó bá ti fẹ́ débẹ̀, anywhere tó bá fẹ́ wọ̀, ó ṣe bí iṣẹ́ ni, ó ṣe anywhere ni, tí wọn náà wò pé bóyá àwọn aláburú lè wà ń bẹ̀, àbáwọn àlùjànnú lè wà ń bẹ̀, gbólóhùn tá ànábì ní ó wí ni pé a'udhu bi kalimati llahi tamma, mo wá ìṣọ́ pẹ̀lú àwọn gbólóhùn Ọlọ́run tó pé tán yányán, min sharri ma khalaq, gbogbo aburú tó bá wà ń bì, gbogbo aburú tí wọ́n bá pèsè kalẹ̀, mo wá aṣọ, mo wá àwọ̀ Ọlọ́run ní ìṣọ́kù ń bẹ̀. Ànábì ní bó bá ilé wí mẹ́ta sáàyè tó bá gbọ́, ẹni wuyẹ̀ tó bá wà, aburú kankan ò ní kẹ́ ń bẹ̀. Ṣé lè ló wá rọrùn ni? Ẹ wo time tí wọ́n fi gbu ẹ̀wà, ẹ wo time tí wọ́n fi dín àkàrà 99, ẹ wo time tí wọ́n máa fi kà sí yẹn. Eléyìí ti wí tiẹ̀, ó ti bá tiẹ̀, ó ti ń ṣe nǹkan mí inú ayé ń tiẹ̀, ó ti kọrí sí ṣọ́ọ̀bù ẹ̀, ó ti ń tà lọ́n tiẹ̀. Ẹ má jà fún àwọn mùsùlùmí, ẹ má jà pé igbó lọ́nà fáwọn mùsùlùmí torí níta fẹ́ jẹ. Ẹ̀yin àfa, tá a bá ń bá yín, tá a bá ń sọ fún yín, àwọn ò ní kọ́sọ́mà mi lásàlátù tí mo dálẹ̀ mi lóníjàlábí kankan. So ẹni tán ni ó mọ̀ jóná mọ́lé tó lóun fẹ́ lọ jóná mọ́lé ni, bó o bá jóná mọ́lé kò sí ní tán fẹ́ fi irú ẹ̀ ṣe àwájọ. So ti yẹ àfọ̀nísúná òṣè nídìí pé kinní tí ẹni kò sòdodo mọ́ bá tiẹ̀ lọ ni. Sígbà tí mi lálásà látù kan tí ẹ̀yà torí wọ́n fẹ́ gbàjọ wa ní ìjọ wo ló dálẹ̀ tó fẹ́ mọ́ bá tàwọn èèyàn jẹ́ kiri? Ẹ gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀.
نالوا خيرا وكفى الله المؤمنين.
Ẹ wà fọwọ́ fàyà Kùránì mọ́ fi dá, mọ́ fi gbèrú ju wọlé. Ó tún mú ẹ wo punishment.
لم ينالوا خيرا وكفى القتال وكان الله قويا.
Irọ́ lásán. Ó tún mú mi.
Sínú tí ó fi dín àkàrà 99.
Ó ṣe máa sẹ́nu.
Òdi aṣọ lọ́wọ́.
Òdi aṣọ lọ́wọ́.
Ẹ wọ̀rọ̀ ṣó èmi sọ fún ẹsẹ pé àní tó bá ti ṣe súnà, ìwọ náà sì mọ̀ pé ìlàkàì tiẹ̀ àṣọ ẹni tó ń ponú tiẹ̀, ìwọ tún wá nílàkàì ẹ onílàkàì first class ló mú, ọpọlọ ẹ pé gan tó yẹ wá di pé bí ẹ̀sìn náà ti wá ìwọ náà tiẹ̀ wọ́n kọ́kọ́ rí pé ó ṣe ń sọ̀rọ̀ yẹn bọ̀ ní tó kọ́kọ́ lè piss ẹ off tí wọ́n gan fi mọ̀ pé ah no, rubbish lélẹ́yìí. Ok, wọ́n ti ní ẹ̀dá kára ẹ̀ mọ̀ má kára, punishment ni ẹ lọ́tọ̀. Ó wá ní ẹ wá yáṣọ sórí àwọn òfìbìlà, ó fẹ́ bá Ọlọ́run tó ní ẹ sọ̀rọ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ gbé sílẹ̀ àká ìnà falilahi mathalul aala. Ṣé Tinubu, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn dáadáa, kó sì fi wọ́n ṣe sábàbí dáadáa fún Nàìjíríà wa ń bẹ̀, kó yẹ kí tiwa náà dá ń bẹ̀. Ọlá masha Allahu la quwwata illa billah. So kí president wa Tinubu wá ránṣẹ́ pì ẹ́, òun fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, òun fẹ́ bẹ́ẹ̀ ní meeting, ṣó o lè wọṣọ òdì lọ bẹ́ẹ̀? Subhanallah. Á di pé ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó wà logical ni. Ìwọ gan tiẹ̀ kọ́kọ́ rò ó dá ń sìn. Wọ́n ṣe mi screen fáwọn àwọn tí wọ́n nominate fún ministerial appointment láwọn ọjọ́ mélòó kan sẹ́yìn. Ẹ wo àwọn tí wọ́n ń béèrè, Ó kì í sì ṣé èèyàn wá yọ síbẹ̀ yẹn pẹ̀lú aṣọ òdì. Wọ́n ní kí ló dé? Ó ní à kí gbogbo ẹ̀ lè bọ́ sí náà ni. Ó ṣe wá jẹ́ pọ́lọ́run lẹ́ẹ̀mọ̀ tán, subhanallah. Sọ́lọ́run lẹ́wọ́ fẹ́ sọ de láwàdà, ẹ fẹ́ sọ di comedian ni. Ẹ mọ̀ táwọn pè ládùúgbò ni communication láàrin wa àtọ́lọ́. Ó fẹ́ bọ́lọ́run sọ̀rọ̀ nìyẹn. Ó fẹ́ bá Ọlọ́run tó ní ẹ sọ̀rọ̀ bí ìgbà tó ń rí báyìí, tó o sì gbà pé yóò gbà tó fẹ́. Wàá fẹ́ bọ́lọ́run yẹn sọ, wá yí aṣọ ẹ̀ sódì. A sì ti mọ̀ pé nílẹ̀ Yorùbá, ẹni tí làákàyè òpin ní máa ṣe bẹ́ẹ̀. Tẹ́gbẹ́tẹ́ bá wọṣọ òdì báyìí tó ti bọ́ta, yóò sáré wọlé padà lọ change ẹ̀. Yóò ó gbọ́dọ̀ tọ́pọ̀lọ́ ẹ̀ bá pé o, kódà kó máa kánjú jù bẹ́ẹ̀ lọ, kó ti dé ibi tó ti fẹ́ wọ bọ́ọ̀sì báyìí, ah, kò tiẹ̀ ní wo tá, yóò padà ní. Àfi tí ò bá ní tìjú. Káwọn èèyàn bá tiẹ̀ ti ń rí gan, àwọn èèyàn gan ò ní lè fẹ́ sọ pé ẹ̀rí ń tẹ́ wọ ni, àfàwọn tó bá jọ lólùfẹ́. Àbá bínú, bàbá alágbájá, ẹ wá aṣọ yín wò ni. Àwọn tí yóò bá aṣọ olólùfẹ́, wọ́n máa sá fún ni pé aṣọ òdìlé lè mọ̀ wò. Wọ́n á fẹ́ bá Ọlọ́run ẹlẹ́dẹ̀ẹ́ sọ̀rọ̀, òun káyà Kùránì, wá wá aṣọ òdì. Ṣé ìyẹn dẹ̀ mọ́ làákàyè dání? Kéde kí n ṣe làákàyè náà, yóò tẹ̀ ṣe làákàyè tó kọ̀rọ̀ sí ànábì lẹ́nu. Ẹ̀yin lẹ́nìkan kó gbà ànábì lẹ́nu rí kí kó tún ní làákàyè ni. Umar radiyallahu anhu ó ní nígbà tá a ti tẹ̀lé ànábì, tá a ti gbà Islam, a ní làákàyè rárá. Nígbà tá a gbà Islam ní làákàyè wọn wá díjítà tó pé síbẹ̀ gidi. Imagine, òun ṣe àdúrà ẹwọn ní tó tiẹ̀ fi bàjẹ́ pọ̀ ní tí wọn náà fi mọ̀ pé ìṣìnà lélẹ̀, ìṣìnà lélẹ̀, ìṣìnà lélẹ̀. Òun ni pé lọ jákàrà 99. Torí kíni correlation kàrà 99 pé mo fẹ́ bẹ lọ́hùn kó gbé mi lórí ọ̀tá mi? Sànàbí ò lọ́ta? Sànàbí Ọlọ́run tí ò lọ́ta? Sànàbí Ọlọ́run tọ́ta ò dà láàmú? Kátó wá sọ àwọn sàhábà. Ní tí ò bá wá jẹ́wọ́ sàn, ní tí àwọn ò bá fi kó onú sórí wo lè fi kó òun bẹ́ẹ̀, àfi tó o bá fẹ́ ṣe Islam mọ́ lókù. Ẹ má polówó ẹbọ lórúkọ ẹ̀sìn fún wa mọ́. Ẹ kún jẹ́ àmọ̀ pé babaláwo ni. Ẹ kú ti ń polówó àjẹ́, ẹ ti polówó ọṣẹ, gbogbo nǹkan lẹ ti polówó tẹ́lẹ̀ already. Imagine, ó wá yaṣọ sódì, yóò yaṣọ sódì mọ́ bọ́lọ́hún ẹ̀ sọ̀rọ̀. Ṣé làákà yẹn dẹ̀ pé yóò yaṣọ sódì, yóò máa káyà Quran? Ṣó dẹ̀ pọ́n Quran yẹn náà lè sọ àlùjánu nìyẹn. Ní táwọn àlùjánu yín ní ẹ lọ ṣe lẹ́ ń ṣe, ẹ kàn fáyà Quran gbálẹ́gbẹ̀ẹ́ ni. Àkàrà elépo kí ó tí òjò olóròró, olóròró tó yẹ pé ẹ bá tẹ wá kó sínú búrẹ́dì báyìí, àwọn tó bá ti lé experience yẹn rí, àfà nígbà táwọn àwọn lè ké, ó kó sínú búrẹ́dì, ó wá tẹ̀, ó tẹ̀ dáadáa tó ròyìn, alhamdulillahi rabbil alamin, tó ròyìn ó ti ṣe síbẹ̀ dáadáa. Àfà ó wà mọ́, ó lọ bu omi inú àmùsílẹ̀gbẹ̀ẹ́ wá jẹ́ tán báyẹn báyìí, alhamdulillahi, yòókù tún di alẹ́ nìyẹn, kíkẹ́ owó máa wọrí lọ ni. Ẹ jẹ́ àbíra wa léèrè, ká yí aṣọ sódì, a fẹ́ bá Ọlọ́run ẹlẹ́dàá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ra mú bẹ̀yẹn sẹ́yìn díẹ̀, káwa náà jọ bíra wa léèrè o. Ìkàkọ́ náà jọ kàkọ́ ní ò da o. Ẹ làwọn onísúnà dé o.
Òdi aṣọ lọ́wọ́.
Ìdí aṣọ fún kíni?
Ó yí aṣọ sódì.
Ó yí aṣọ sódì.
Fún kíni?
Ó yí sódì.
Ọba tí wọ́n fẹ́ ṣe é.
Wọ́n bá ṣe é.
Ọ̀rọ̀ bọ̀rọ̀ ṣe ń ta inú lé ló ti ṣe.
Inú yàrá rẹ̀ ó tilẹ̀kùn bá ilé ṣe.
Tọ́ba tí wọ́n pín 99.
Tó bá ti ṣe tán.
Ó ń ku ẹ̀ ọ̀kan.
Yọ ọ̀sẹ̀ lọ́sẹ̀ pẹ̀lú ọ̀kan.
Torí wípé 100 ni ó kọ́ lọ.
100 kan ni ó kọ́ lọ́hùn.
99 ni gbogbo wa mà.
99 ní gbogbo wa mọ̀.
Ọ̀kẹ́ ọ̀kẹ́ tó mà tí ń bẹ mú ọkàn rẹ tí ò sínú èyí tó ń kà, òun náà lè kú wa.
Òun náà ní wúwà ẹgbẹ́ kan lọ́wọ́ àwọn ọ̀kan kalẹ̀.
Òun ló gbọ́gbọ́.
Òun lè gbọ́gọ́rùn.
Ẹ wò rújú, ìrújú lásán, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín, ìrújú lásán, ìrújú tí ò kò tiẹ̀ bá làákà ìwọ̀n rárá. Ẹnu ilé ló wà, ẹ wà yaṣọ sódì, ẹ ò ṣe ní ó yaṣọ sódì níta káwọn èèyàn lè máa sá fún un. Sọ inú ilé ní yóò wà kan tó bá ti wá kẹyọ kan síbo ní gbogbo àwọn kinní yẹn wà tí ìbá ṣe pálùjànú kan dà yín láàmú kiri, ó kàn fẹ́ bà tiyín jẹ́ dànù. Ó wà yí ẹ wá ti wá kẹyọ kan, torí pé orúkọ Ọlọ́run 99 ni orúkọ tọ́lọ́run ọba àlekè ọlá ní pọ̀ ṣóyé. Torí pé inú àdúrà tá nàbì kọ́ wa pé inú àdúrà tá a fi máa san gbèsè nígbà tá nàbì ń kàbọ̀ àbò fẹ́ gbọ́ bùkátà kan, ẹ sọ pé mò ń bẹ̀ wọ́ Ọlọ́run, ẹ bi kulli ismin huwa laka sammayta bihi nafsaka aw anzaltahu fi kitabika aw allamtahu ahadan min khalqika aw ista'tharta bihi fi ilmi ghaibi indaka. Mò ń bẹ̀ ọ́ pẹ̀lú gbogbo orúkọ tó jẹ́ tiẹ̀ tó fi sọ rẹ̀ àbó sọ̀kalẹ̀ nu tirẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So which is pé 90 orúkọ Ọlọ́run ọba àlekè ọlá pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Nígbà tó tún yá, ó ní kinní kan, ẹyọ kan tó wá kù ní húwà. Kílẹ̀ rí ẹ̀? Kò sẹ́rí ẹnu Quran, kò sínú àdìsí, àwọn àfọ olóríire kan ò sọrí láyé pé káṣí wa sọ pé 99 àbí bó jẹ́ pé orúkọ Ọlọ́run tún jù bẹ́ẹ̀ lọ pẹ̀lẹ́ rí òkè káwá ní 99 yẹn náà wà níṣẹ́ ẹyọ kan yẹn. Níbo ni wọ́n ti rẹ́yọ kan yẹn? Níbo ló wà nù Quran? Níbo ló wà nù àdìsí? Méjèèjì tá a fi ń ṣẹ̀sìn nìyẹn téèyàn ò fi ní ṣẹ̀sìn.
Ẹ òní húwà, wallahi kò sẹ́rí fẹlẹ̀, fálásì lásán ni. Ẹ ajá mọ bọ́bọ̀, ẹ má jẹ́ àbábọ̀.
Ẹyọ ọ̀gá tó kù ní ìpọ́kọ̀.
Ẹyọ kan tó kù díẹ̀ pọ́ngọ́rùn.
Ọ̀ àtẹwọ́ báyìí.
Àwọn àtẹwọ̀
Ẹ wọ̀rọ̀.
Ọ̀ àti wàrà tàlláhùn.
Ẹ wọ̀rọ̀.
Àkàrà ń bẹ wájú rẹ̀.
Láì ṣe comedy.
Ọjà sí ọwọ́ kan.
Yanalu khayran wa kafa Allahu al-mu'minina al-qitala.
Ó kà lọ́wọ́ òun yẹn náà sí ìsà.
Tọ́lá ti wá wí báwọn.
Ọba ìbáwọn ká.
Ọwọ́ àfọwọ́ ọwọ́ àfi ẹ̀yọ́ wọn múlẹ̀.
Àwọn àti ẹ̀yẹ wọ́n ni wọ́n fi kàkàrà ní ìdá rẹ̀ náà.
Ó fi ẹ̀yọ́ wọn gbálẹ̀.
Yóò fẹ́ yẹn wọ́n gbálẹ̀. Ẹ̀yin tẹ́ ń bá mi bọ̀, wàlọ́ọ̀hì kì í ṣe pé yẹn criticize ẹ̀sìn wa ni wọ́n fi rẹ́dẹ̀ẹ̀dẹ́rẹ́ lára yìí. Wọ́n náà bú wàbẹ́ ọlọ́jọ́ pé ò tí pé ó pé ó yẹ ni. Bẹ́ẹ̀ náà tí ìdọ̀tí bá kan Islam, Islam yẹn ló gbọ́dọ̀ defend, má defend personality ẹ̀. Ẹ wo àwọn ọ̀rọ̀ tí ò bá láàká ìmu ẹ̀ tó bá ti wá yá, tó bá ti wá di, tó bá ti wá ké tán, ó wà aṣọ wọn báyìí, ó wà kí ní sẹ́yìn ọwọ́. Ṣáà ṣerú bẹ́ẹ̀? Ṣáwọn sàábé ṣe bẹ́ẹ̀? Ẹ mú ibi tí Imam Malik ti ṣe wá, ẹ mú ibi tí Imam Shafi ti ṣe wá, ẹ mú ibi tí Abu Hanifa ti ṣe wá, ẹ mú ibi tí Imam Ahmad ti ṣe wá. Àwọn táwọn wò kọ́ ṣe nìyẹn. Ẹ mú sàábé kan àbí tábìrin kan tó wá tẹ wá ka àdìsí kan àbí tẹ wá ka ọ̀rọ̀ rẹ̀, tẹ wá nígbà tó wá débì kan, ó wá ka owó kíní ẹsẹ̀ yẹn ọwọ́, ó wá fi gbálẹ̀ kíkíní lè ṣe kíní yẹn. Kéde nǹkan fáwọn èèyàn ní ẹ kàn fún wọn ṣẹ́ ṣe, ẹ̀yin náà lẹ́mọ̀ gbé Kùránì sí wọn lórí. Nígbà tí ìwọ náà ti tó ti tẹ̀lé ànábì yẹn, ìyà tó mọ̀ jẹ nìyẹn. Ẹlòmíì ò gbé Kùránì rù báyìí láàrin 1 hour, ló mọ̀ làágùn bọ̀lọ̀, wọ́n mọ̀ wọ́n fi pọ́níṣì yín náà ni. Àbí kò lè believe pé ah, nǹkan bẹ lọ́wọ́ àwọn àfa, ah, wọ́n tọ́ wọn, ah, irọ́ lásán. Kí ni ìtumọ̀ eléyìí sí? O fẹ́ ṣàdúrà, o ka aṣọ sódì, o dá káàdì 99, o tún ka kíní kan sẹ́yìn ọ, o ń gbọ̀n kalẹ̀. Sọ́nà náà làwa mú ṣeré báyẹn? Ṣẹ́sìn Ọlọ́run náà làwa sọ dáwàdà? Níbo náà ti rélé yìí? Wàláhì kò sínú àdìsí, wàláhì kò sínú Kùránì. Àwọn àlùjànnú, àwọn èrègbè tẹ̀ kàn ń design fúnra yín. Ẹ́ in hiya illa asma'un sammaytumuha. Àwọn nǹkan tẹ̀ kàn lọ dá parọ́ fúnra yín, tẹ̀ kàn sọ ní tó wù yín, tẹ̀dẹ̀ jómọ́ Islam kó lè ta. Wọ́n lẹ́nìkan láyọ̀ àwọn ọba kan, ó bá kó bàtà kan wá, bàtà àjákù kan. Sheikh Adam rahimahullah, àwọn ni wọ́n sọ̀rọ̀ náà. Torí kọ́ wọn bàdà àwọn àfọ onísúnnà là ń ṣàpọ́nlé àwọn bàbá yìí jù. Ẹ̀yin fìdọ̀tí ká àwọn bàbá yìí ni. Ní tí wọ́n kọ́ yín lẹ́ ń pè lẹ́sìn, ẹ ti fẹ́ sọ wọ́n di táwọn náà pera wọn tí wọ́n dẹ̀ tó bẹ́ẹ̀. Kí ló dé, kí ló dé wá yàgbá kò? Àmọ́ à ń lo wọn, à ń kó, à ń katira wọn, à ń ṣàdúrà fún wọn gbogbo gbà. Wọ́n yé ṣe màláìkà, ibi tí wọ́n bá ti ṣe mistake, á ṣàlàyé, á sì ṣàdúrà fún wọn, àwọn ò sì ní dájọ́ ẹnì kankan. Sheikh Adam wa ní ó wá kó bàtà àjákù yẹn, ó wá lọ sí ààfin, ó ti mọ̀ pé ọba yẹn nífẹ̀ẹ́ ànábì pọ̀. Ó wá dé bá sọ pé ah, bàtà ànábì lòún wá tà fún ọba yìí. Ah, bàtà ànábì, bàtà ànábì. Àwọn èèyàn bá wò pé ah, bàtà ànábì kẹ̀. Àwọn tí wọ́n wà pẹ̀lú ọba ti mọ̀ pé ilé ìkan irọ́ lásán ilé ń pa. Èló ló fẹ́ tà? Lápèjúwe, kó sọ pé òun fẹ́ tà ní bíi 1,000, ọba ní kan fún ní ₦10,000. Nígbà tó wá lọ tán, àwọn èèyàn, ah, ìwọ kábíyèsí, bóun ló ṣe mọ̀ pé bàtà ànábì ló kó wá? Irú ànábì ni ọba wa sọ pé tóun wàá mọ̀ pé bàtà ànábì kọ́ ni eléyìí, kàn wá tó fẹ́ jẹ náà, ó kàn wá tó fẹ́ jẹ lásán ni, ó ń wá tó fẹ́ jẹ lásán ni. Ẹ̀yin náà ẹ sọ jáde, ẹ̀ ń wá tẹ́ ẹ fẹ́ jẹ, torí ẹ̀ ti fẹ́ nínú ẹ̀ ti fẹ́ nu yín wà rọ́ọ̀fù tẹ́lẹ̀ pé àfáà tó bá kéwú tí bá ń ṣiṣẹ́, Ọlọ́run fàlùbáríkà sí kéwú ẹ̀. Sọ kọ́kọ́ nù àwọn sàábẹ́ tó lọ́fíìsì jálàbí, àyè tí wọ́n á gbà yín, ẹ̀ tí wọ́n á ní ọ́fíìsì tẹ́ẹ̀tì mọ́ sọ fáwọn ẹ̀ mọ́ inú tàtà àwọn bàbá wọn sọ́ngbà kéékèèké ààrẹ rí fún o pé tó máa ní ká nàbí wa Ibrahim ń kiri òòṣà lọ, yóò wọ́n á polówó pé ta ni ó rófo, ta ni ó ráyà, ta ni ó ra lẹ́nu mọ́ lè jẹun, ní tí èjẹ́ kó wọn ó tànù. Bàbá gáwọn bàbá wa ẹ̀rí. So bẹ́ẹ̀ náà làwa náà wá ń sọ fún ẹ̀yin nísìsiyìí pé gbogbo àfáà tó bá ti lọ ọ́fíìsì, tí ìṣọ́ ọ́fíìsì pé à ń ṣe fatiwa fáwọn èèyàn, tí ìṣọ́ ọ́fíìsì pé à ń fi ṣẹ̀ríà kọ́ àwọn èèyàn, tí ìṣọ́ ọ́fíìsì pé à ń bá àwọn èèyàn yanjú ọ̀rọ̀ ọlọ́kọláya àbí wọ́n fẹ́ mọ̀ nípa ẹ̀sìn wọn, tí ìṣọ́ ọ́fíìsì pé bóyá oníṣẹ́ ọwọ́ rẹ̀ ti ń ṣe táwọn èèyàn wá ń bá tí ń bá wọn, ó lè jẹ́ bóyá bricklayer ni, bóyá anything tó bá pe rẹ̀, bóyá consultant ni, kò sí ní tó burú bí ọ́fíìsì yẹn. Tó bá ti jẹ́ pé ọ́fíìsì apẹ ògùn, odó ògùn, ògórí olóńgbò, ẹkún ọ̀yẹ̀pẹ̀, ọpẹ́ ẹ̀ẹ́dínlógún ẹ̀ tiẹ̀ wá ní tìjú, wọ́n ti ń kọ́ àwọn èèyàn lẹ́ẹ̀dínlógún ifá tààrà àfà pẹ̀lú fìlà àfà lórí àti blackboard lé kéwú lẹ́yìn ẹ̀, ó sì ń gbé ẹ̀ẹ́dínlógún kanlẹ̀, ó sì ń pe ifá. Wallahi làbí ẹ̀yìn àfọ́ òsì dìde sílẹ̀. Àwọn tó bá ó ti á jẹ́ pé àgbákò ta tó kàn wá lẹ̀ Yorùbá ni pé tí ẹnìkan bá ń bẹ̀sìn jẹ́, tẹ́nìkan wá sọ pé n tó ń ṣe yóò da, àwọn èèyàn ó wà á kọ̀yìn sẹ́ni tí ń sòdodo yẹn, àwọn àtẹni tí ń bẹ̀sìn jẹ́ wà á tíìmù papọ̀, wọ́n máa bo lódodo yẹn ló kọjá, wọ́n máa ṣépè fún wọ́n ní àwọn alákatí, kí náà ń pè ná, alákatakítí nìyẹn. So which means pé Ọba yìí náà mọ̀ pé bàtà ànábì kan ló kó wa lóòótọ́, àmọ́ kàn fún pé mọ̀ gbá tiẹ̀ lọ. Irú dánàdánà bẹ́ẹ̀ làwọn àfa yìí. Kí ni correlation à ń ka kíní kan sẹ́yìn ọ̀rọ̀ à ń ṣe kíní kan ṣáwòlà? Ńjọ́ lànábì ṣe bẹ́ẹ̀? Ńjọ́ lànábì ṣe bẹ́ẹ̀? Ńjọ́ lànábì ṣe bẹ́ẹ̀? À ń gbọ́. Ní tí ò bá ti lẹ́rìí inú ẹ̀sìn, ní tí ò bá ti lẹ́rìí inú ẹ̀sìn, àìgbà wọlé. Ẹ̀sìn Ọlọ́run kọjá ní tẹ́kàn mọ́ design síbẹ̀. Ẹjẹ́ àjọ lè mọ̀ kọ́. Kì í ṣe constitution Nàìjíríà tí wọ́n amend. Ó ti pé, ó ti parí, ẹ̀sìn ti parí. Kò sí ní tó lè jó mọ́ mọ́, kò sí ní tó lè jó mọ́ mọ́. Ẹ mọ̀ wá gbọ́rọ̀.
Ẹyọ kan tó kù tó ṣe nì.
Àkànní lọ́wọ́ àdàníyàn sí.
Àkàwọn lọ́wọ́ á dà níyàn sí.
Yóò dà níyàn sákàrà.
Ọba wa dàníyàn sákìrì.
Wọ́n dà níyàn sí dáadáa ṣẹ́kù bàbá.
Tó dàníyàn ọ̀tá sí.
Wọ́n dà níyàn ọ̀tá sí.
Wàláhì súnmọ́ bí láàyè lẹ́dí Wọ́n dàbí yẹn bá halẹ̀ mọ́nú fámìlì pé lágbájá èmi nírẹ̀ yìí rẹ̀ wàláhì wọlọ́rẹ̀ yìí rẹ̀.
Afọlọ́kúra fún ọ. Bí ẹ bá lọ èmi ọjà mọ́sà rẹ̀ níjọ́ ìjáde ògbó.
Ọba tí wọ́n dàníyàn ọ̀tá sí dáadáa.
Ọba ń dà ní ọ̀tá dáadáa.
Gbogbo tí òjò ọ̀rọ̀ náà lọ.
Ìjọ ìjọba lọ.
Ọ̀tá ilé ìyá ilé bàbá nínú iṣẹ́ rẹ̀ ní nǹkan kan ní.
Ọ̀tá ilé ìyá rẹ̀ bàbá inú sáré ní ládùúgbò láàrin ọ̀rẹ́ rẹ̀.
Má dàgbọ́ ẹnìkan.
Má dàgbọ́ ẹnìkan.
Ọba tí wọ́n dàníyàn náà tán.
Ọ̀dà níyàn náà tán.
Ọ wá ṣe lìí lábí 11.
Ilé bí 11.
Àdàlátù kan wájú.
Àsàlátù kan wájú.
Àdàlátù
Ẹ má wulẹ̀ já waste time wa lórí eléyìí. Ẹ̀yin náà gbọ́ pé tó ń bá ṣe tán, ó sì tún ń búra pé wàláì ọ̀tá kan. Ṣé gbogbo àwọn tó wá ṣe yẹn náà, gbogbo náà tó wá kó lórí wàhálà? Kéde ń ṣe àwọn èèyàn lọ́nà rẹ̀. Imagine, ó sì wàláì ṣé ànábì ló fọwọ́ ẹ̀ sọ̀yà fún ẹ? Ẹ àwọn ẹni rẹ̀ tàná tó bá tún ṣe gbogbo bá dà tán, wọ́n tún máa ní Rabbana taqabbal minna, Ọlọ́run gbà lọ́wọ́ wa o. Bó o bá gbà, kó sẹ́ni tí ó bí ta ló ń tó fẹ́ ta ma laysa alayhi haqqun wajibun. Ó ní o kò merit anything lọ́dọ̀ Ọlọ́run tó wà sọ́n pé ní kí nìyẹn. Àdúrà tó ṣe tó mọ̀ tó ud'u rabbakum tadarru'an wa khufya, ẹ máa ṣàdúrà lẹ́ni tí ó pa kúbẹ́kúbẹ́ tẹ́lẹ̀, ó tún máa bá ní bayna al-khawfi war-raja. Ó máa bẹ̀rù pé ha hey, Ọlọ́run, ó sì tún máa ro kan oore. Ìwọ tó wá ń pè wàláhì Ọlọ́run ó gbà, yóò gbà ń tó ṣe lọ́nà tí ó fẹ́. Sẹ́nìkan lè fi irú ẹ̀ lọ́wọ́ kó ṣiṣẹ́ balabala kó ní báyìí ní iye kéèyàn ok, ó gbé aṣọ fún télọ̀ pé kó bẹ́ẹ̀ ra ara kó nìkan kó wá náà tí ò dáa fún ẹ, ó gbà lọ́wọ́ ẹ̀, ó kì í ó rẹkọmẹ́ndì ẹlòmíì fún ṣó gbéṣẹ́ fún mọ́ńjọ́ mi. Ọlọ́run wa gbé sílábọ̀sì kalẹ̀, ó rà ànábì sí wa. Ẹ̀yin kan wá dúró pé ẹ fẹ́ máa baṣẹ́ ànábì jẹ́. Kí lẹ̀ṣẹ̀ ànábì lọ́dọ̀ ẹ̀yin àfa burúkú yìí? Torí pé ẹ̀sìn tá ànábì mú wa tó jìyà fún, tó dààmú fún, tí wọ́n lé Mọ́kà fún, tí wọ́n ta lọ́fà fún, tí wọ́n dá láàmú fún, olè yín bàjẹ́ lẹ́ ń sọ di kọ́mẹ́dì fáwọn èèyàn yìí tí wọ́n ń pe wàláì lórí ìbàjẹ́ ìyẹn. Ẹja dóńbì tìyẹn ń sìn torí àsìkò mọ́gìrìbì ò ní pẹ́ wọlé lọ́dọ̀ tiwa náà bí báyìí. Ẹja gbọ́ eléyìí náà torí pé ní tí wọ́n fi ń bàtà àwọn èèyàn tí wọ́n ní tìjú mọ́, wọ́n polówó ẹbọ yẹn Facebook káàkiri ni. Àwọn tí wọ́n dá ìsìn Ọlọ́run bá àlékè ọlá mọ̀ torí pé ẹ fẹ́ fún wọn lọ́yìn kìíní kàánú, ẹ fẹ́ ṣàánú wọn. Irọ́ sì ni, irọ́ sì ni. Ẹ mọ gbélé náà.
Ẹyọ kan lè gbẹ lẹ́yìn.
Tí ẹ ti lọ jàre, ẹja gbọ́ tẹlòmíì. Ó ṣe wá jẹ́wọ́ ní tó ń gbé wá. Ẹ fi mọ̀ yìí pé nǹkan ń ṣẹlẹ̀. Àwọn èèyàn ń fi rẹ́dẹ̀rẹ̀dẹ̀, wọ́n fi ń kun Islam. Wàlọ́ọ̀hì, wọ́n fi ń kun Islam lórúkọ jálàbí náà ni. Ẹ lórúkọ jálàbí náà ni. Mọ́jà ṣe ẹ̀sìn kéèyàn máa pè lẹ́sìn. Mò ń bọ̀, mò ń ó láàfáà kan náà tó náà ló ń fẹ́ ṣàánú àwọn èèyàn báyìí tí sì ń polówó ẹbọ. Subhanallah, fẹ́ ṣàánú àwọn èèyàn kẹ́ wá sọ wọ́n dolórí ibú ni. Ẹ mọ gbélé náà o.
Báwo lẹ ṣe máa ṣe?
Ẹ mọ gbélé náà o.
Àrísìkò àrọ́gàdàn min kúlì mọ̀kàní.
Ló fi jẹ́ pé ẹ má jà tanra wa, kì í ṣe pé kì í ṣe yẹ̀yẹ́. Ẹ lọ wọ àwọn oníwọ̀nranwọ̀n tí wọ́n ṣàfàrè, tí wọ́n fi ìdọ̀tí kun ẹ̀sìn, wọ́n èé mọ kéwù. Àyà Kùránì ló kàtì yá ti àrísìkò àrọ́gàdàn mínkúùlì màkàní. A'udhu billah. Ẹni tí ò lọ lé kéwù gan lọ́kàn kan Kùránì lọ́nláìn gan lásán kò gbọ́dọ̀ ká báyìí. Àfa tó fẹ́ fún yín ní iṣẹ́ nítorí kó mú nítorí kò bọ́ bọ̀ kò bọ́, nítorí ká ẹ mójútó, ẹ mójútó, ẹ mójútó kéwù, ká ẹ mójútó Kùránì torí ire yín bẹ́ńbẹ́. Oògùn àṣírí lẹ̀ ń bá kiri. Ẹ máa wà fún eléyìí náà o, prayer for breakthrough, iṣẹ́ aṣínà tó dájú bígbà tó ẹ pò ń lọ lọ́hùn yá tíá
Yàtí àrísìkò àrọ́gàdàn min kúlì mọ̀kàní.
minkuli makan. Ṣé Kùránì lélẹ̀?
Ǹjẹ́ ọtí ẹ̀ mọ̀ pé pẹ̀lú àgbọn ẹyọ kan yìí,
Ẹ mọ̀ gbọ́ o.
o lè fi ṣiṣẹ́ aṣínà tó ẹ pọ́nà ní dímọ̀ ẹ̀wọ̀n láéláé?
Ṣé bẹ́ẹ̀ lórí ẹ̀yin èèyàn tẹ́ ní làákàyè pẹ̀lú àgbọn ẹyọ kan? Àwọn èèyàn kan tiẹ̀ wọ́n kàn ń fi làákàyè àwọn èèyàn ṣeré ṣá. Ǹjẹ́ àwọn mọ̀ pé pẹ̀lú àgbọn ẹyọ kan yìí o lè fi ṣínà ṣínà tọ́nà ní dímọ̀? Tẹ́ bá lọ wo comment, àwọn èèyàn kan ń bu ni pé àfa fún wọn náà o lè ní ẹ ìwọ́n ti ṣe ní ọ̀rọ̀ tí ní ẹ gba wọn èyí ní tìjú, ó tún ṣe míì síbẹ̀. Àgbọn ẹyọ kan ó lè fi ṣínà tí kí ni o tí ọ̀nà ò ní dímọ̀ mọ́ láéláé. Then wìsúlẹ̀ wù kò ṣiṣẹ́ kò ṣàbọ̀ Kádàrá Ọlọ́run ti kò lórí ẹ̀ pé kàní ò ní rí ṣe sẹ́, àgbọn ní wàá ṣe fún un. Ma yaftahi Allahu linnasi min rahmatin, tọ́lọ́run bá ti ṣí náà fẹ́ dà, Ọlọ́run ló ròyìn ara rẹ̀ pé òun lọ́ba ṣí náà, ó ṣe wá jágbọ̀n. Kí ni correlation? Kílẹ̀ rí ẹ̀? Ṣé bá nàbì tí kò àwọn sàbẹ̀ nìyẹn? Ẹ wà mọ̀ torí pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá lẹ́wà, ilẹ̀ Yorùbá lẹ́wà, kọ́ mọ́ mọ́kè kó mọ́kè, ṣá wàá gbé kí ni bàbá rẹ̀ fún kó mọ́ fi ṣeré ni? Ká mọ̀ dákẹ́. Àánú Ìsìlámù ṣe, àánú Ìsìlámù ṣe ẹbí tí báwo táwọn Ìsìlámù bá ń ṣe, tàwíìdì ni ó píríkì. Àfa kan ní àánú Ìsìlámù ṣe òun ní fi fún wọn lójú màálù 16 àtẹwé bọ̀tú jẹ. Àwùjọ àánú Ìsìlámù ṣe ẹ, àánú kí ló gbọ́dọ̀ ṣe é láàánú? Àyìn tó gbọ́dọ̀ ṣe é láàánú bí Ìsìlámù ni pé àwọn èèyàn ò ṣe sọ́nà. Àyìn tó gbọ́dọ̀ ṣe é láàánú ni pé àwọn èèyàn ń ṣẹbọ. Ìwọ tún wá láàánú ṣe é, nítorí wá bẹ́ẹ̀ fi ṣàánú wọn ni kó máa kó wọn kọ̀yìn wọn sọ́lọ́run ọba tó ní wọn. Subhanallah, subhanallah. Eléyìí náà ló ń fẹ́ ṣàánú àwọn èèyàn ní òrọ́ ọmọ náà fà á tó sì ní ránú owó mọ́. Ṣé mílíọ̀nù àlẹ́ tó ń sọ̀rọ̀?
Bá ẹ lọ́nà tó lérò. Try kó Kó o sì follow page wa fún àìmọye irú ẹ̀.
Irọ́ lásán. Ṣe rí nǹkan? Fáìmọye irú ẹ̀, fáìmọye ẹbọ. Ibi ládùn sílé nítorí gbọdọgbọdọ ti lọ, à ń bọ̀. Gbogbo wọn ràn wọn tẹ́ fi ń kún Islam ẹ̀, wàláhì nígbà fún yín pẹ̀lú ògo Ọlọ́run.
Látara pé o fẹ́ ṣí ẹ̀ fáráyé. Wọn báyìí táwa náà ní.
Kó ṣe ẹ̀ fáráyé.
Tá a ṣe ń lò tó ṣe ń dáhùn.
Ṣe rí nǹkan?
Tá a ṣe ń ṣe tó ṣe ń jẹ́ fún wa. La ní kí ẹ̀yin náà tún jàǹfààní ẹ̀.
Lórúkọ ẹ̀sìn kẹsì mọ́ polówó ẹbọ.
Báwo lẹ ṣe máa ṣe? Ẹ jó omi ẹ̀ sínú nǹkan white, nǹkan funfun, bí ike funfun ni.
Sórí ìwọ tó bá ń gbọ́ kínní tó bá lọ ṣe, wallahi ìwọ nu Ọlọ́run torí à ń jí o máa mọ̀ kó o lè bá a máa mú aburú táwọn èèyàn ń sá síbẹ̀, torí pé wọ́n lọ àwọn fẹ́ ṣàánú ẹ̀. Kò sí bó ṣe ṣe eléyìí tó nígbàgbọ́ nú ẹ̀ tó tún rí kí Ọlọ́run mọ́ láyé ẹ̀. Ó lè dàbí pé olówó ẹ̀dẹ́ ni o, ó lè dàbí pé kò ṣe kínní pàtó dẹ̀ wá ṣe ó jẹ́ wò ó lọ bẹ́ẹ̀, ìyà tó tún padà tún jẹ láyé yìí náà fún rẹ, ó kábàámọ̀ kékeré ló kún lọ ṣe kínní yẹn sí. Èṣù fẹ́ dúró díẹ̀, ó fẹ́ gbàlùkì àmọ́ ẹ lọ́wọ́ ẹ, ó máa ṣe, ó máa di tó máa ṣe gbogbo gbà. Ó tún máa béèrè pé àfà ṣé ètò tún jẹ́ jù báyẹn lọ́wọ́ títí tó fi débi odidi ẹ̀mí èèyàn tí wọ́n fi di pé wọ́n ń lo nǹkan ara èèyàn fún ẹ, bí ó ti máa lọ nìyẹn. Ẹ̀hẹ́, innal jibala minal hasa, òkè tó dókè lẹ́ni ibi ẹwọ́ ta ló ti bẹ̀rẹ̀, òkúta kéékèèké. Ó fẹ́ ṣàánú àwọn èèyàn báwọn ṣe ń ṣe tí ń jẹ́ fáwọn, kò lóhun ṣàdúrà mọ́, àgbọn omi àgbọn ní dòkiri àti wọ́n ràn wọ́n tí wọ́n fi kún. Ṣé Islam tá à ń dẹ́ ń ṣe rè? Ṣé ń ta ní káwọn èèyàn máa fọwọ́sowọ́pọ̀ lé lórí rè? Àwọn mùsùlùmí bára ta ló bára wọn jà ń bí tara bà lórúkọ jẹ́ ń bí nísìn. Àyàn ń bẹ̀sìn lórúkọ jẹ́ yín ò tó fún ẹni tó mọ sunkún tó ní tí wọ́n ní kí ló dé tó ní nǹkan ṣe ẹni. Àwọn èèyàn ń bẹ̀ Islam jẹ́. A'udhu billah. Omi à ní tí gbogbo èèyàn máa ń lọ rọ́ sí rè. Èèyàn 6,700 ló ṣe ẹ̀, 6,700, 224 ti wo, 736 comment. Ẹ wà ojú àwọn tí ó ti ṣìnà lọ ń bì lórúkọ Islam, lórúkọ ká fẹ́ wà ní Ọlọ́run, lórúkọ ká fẹ́ wà ìṣìnà. Bọ́nà yẹn bá wá ṣí fún ẹ náà tó wá ní ṣó ní ṣèṣì rọ̀rọ̀ Ọlọ́run. Ìjà máa gbọ́ lọ.
Àbí abọ́ funfun, àbí àwọ̀ funfun.
Àwo funfun, abọ́ funfun.
Àwọn àgbẹ̀ síta níbi àwọn aago 5.
Imagine.
Tó bá kọ́kọ́ pèrún àkọ́kọ́, ìrun àsùbá. Torí àsìkò yìí làwọn màláíkà ń gbaṣẹ́ lọ́wọ́ ara wọn.
Ẹ wọ̀rọ̀, ṣé rí àwọn aláìmọ̀kan sẹ́? Ṣé rí ìkànnà àfa tí wọ́n kọ tíra Wiqayatul Insan minal jinni wa shayatin, nígbà tí wọ́n ń ka madakhilu shayatin, àwọn ibi tí ṣètọ́nù máa gbà wọlé sí yẹn lára, ibi tẹ́ṣù ó gbà wọlé sí ẹ lára tí ó jókòó tí ó kọ gbogbo ohun tó bá wù síbẹ̀, inú ẹ̀ àkọ́kọ́ bẹ̀ ni aljahalu, kò mọ̀ mọ̀ àìmọ̀kan nínú ẹ̀sìn, wallahi àdánwò ní fún ẹ. Kì í ṣe wa lálọ́ lè kéwu o, òun là ń sọ yìí o. Kì í ṣe dan Ọlọ́run ní bí ẹ pé kí tó mọ Lárúbáwá sọ, kò ní bí ẹ pé kí tó mọ náà sọrí fún. Ma yuqalu li abd lima lam takun mu'riban fa inna ma yuqalu lahu lima kunta mudhniban. Wọn ní bí ẹ̀dá léèrè pé kí tó mọ kéwú, kí tó wọn náà mọ sọ Lárúbáwá bí ọ̀pẹ rẹ̀, àmọ́ wọn bí pé kí tó bẹ̀sìn jẹ́, kí tó jẹ́lẹ́ṣẹ̀. Ànábì wa parí ẹ̀ pé man yuridillahu bihi khairan, ẹni tọ́lọ́run bá rore rò tí ò tún sórí ibú mọ́lá yí ẹ̀, yufaqihu fid-din, yóò jò gbẹ́sìn yé. Ṣe bá ànábì ló sọ̀rọ̀ yìí? Ṣé ànábì wa ló dóòtọ́ ní àfáwọn àfọ̀nìràn dáradára yìí? Ìgbẹ́sìn yé tiẹ̀ ni pé kán sọ bá ti ń sọ yìí pé eléyìí ò sí inú ẹ̀sìn o, tá a dẹ̀ mẹ́rin wá. Tẹ́nìkan wá ń sọ fún ẹ pé àgbọn kan, kinní kan, ẹ̀yà aṣọ kan sódì, ìjọwọ́ kan mọ́lẹ̀, lọ́dún nákàrà kan tí ò fún ẹ lẹ́rìí ẹ̀, torí n tó fẹ́ re jẹ lọ́dọ̀ tiẹ̀. Àwọn èèyàn ṣe sàárà àṣírí yẹn. Ẹ wá dúró àwọn ìyá tó wà ń bẹ̀ yẹn, kálukú wá ₦400 kalẹ̀, thousands ní òkò lọlé ń bẹ̀. Subhanallah. Ṣé tí wọn náà fẹ́ mọ pè lẹ́sìn fáwọn èèyàn rè? Àfikọ́ tó bá túbá lóko, tápẹ́ tó ń ṣe àwọn èèyàn lọ́nà lórí ẹ̀ rè á múra lẹ̀ fún ìbínú Ọlọ́run.
Àti béèrè tó ní bọ́m̀bẹ̀. Imagine àgbọn kan ẹ̀yìn yóò kú, yóò mú kúrò ní òṣì. Ta ló ṣe àgbọn yẹn? Allah. Ta ló fomi síbẹ̀? Allah. Kí ètò rẹ̀ á lè pe Allah yẹn? Wàlà in sa'alta man khalaqa as-samawati wal ard. Tẹ́ bá bi wọ́n léèrè pé ta ló dá sánmà, ta ló dá ọgbọ́n tí ń mẹ́bẹ̀, la yaqulunna Allah. Àwọn náà máa tẹ̀sí báyìí pé Allah ni. Fa anna tufakun, kí tó wá mú mi kú mu ìsíbẹ̀. Àwa pe ọba tó dàgbọ́n mọ́, a pé ọba tó yẹ pé Yorùbá náà máa ń sọ̀rọ̀ àkídà ń bẹ̀ yẹn pé bómi ṣe ń dénú àgbọn kò sẹ́ni tó yé, Ọlọ́run ló yé. Ọlọ́run tó wá mọ bó ṣe débẹ̀ yẹn, kí tí wò wá fàgbọ́n yẹn kalẹ̀, kí wò wá bẹ̀ lọ́run pé wọ́n tó ṣe báyìí ṣe oore fún mi, ìwọ́n tó ṣe omi tó dénú àgbọn bó ṣe débẹ̀ yẹn, ṣe tágbára ẹ débẹ̀, ó lágbára àti sọ̀rọ̀ tèmi náà dayọ̀. Àwọn nǹkan tó lè máa fi bẹ̀ lọ́run nìyẹn. Ẹ aago 5 níbo lè rí ẹ wá? Everybody ni ẹ máa bi léèrè ẹ̀rí, ẹ bi mí náà léèrè, àfáàní tẹ̀ ń sọ ìkílẹ̀ rí ẹ ká fún ẹ. Tá a bá ti lẹ́rìí ká sọ pé a ṣe mistake. Tó bá ti ń di pé ẹ àsìn pé kí nìyẹn àfa ẹ kú ń bẹ asọ̀nù ní kílẹ̀ rí n tó ń sọ yìí sìn. Ẹ wàá gbé sí kinní kan aago 5 kan tó kásùbà mú jáde fún wa ní Kùránì àti àdìsí. Ẹ o ṣáà ń lọ kinní yẹn mẹ́sìn ni. Ok, àwọn màláíkà ń gbaṣẹ́ fúnra wọn, ọ̀rọ̀ àìmọ̀kan nìyẹn. Iṣẹ́ wọn ni wọ́n ń gbà láago 5? Kílẹ̀ rí ẹ̀? Àsìkò táwọn màláíkà ń gbaṣẹ́ fúnra wọn kò kàdísì tọ́lọ́run lásìkò tóun mọ́ sọ̀kalẹ̀ sí sánmọ́ ayé nìyẹn. Àsìkò dákẹta òru tóun sọ̀kalẹ̀ sí sánmọ́ ayé, tọ́lọ́run máa béèrè pé ta ní ń fẹ́ àforíjì kí n foríjì, ta ní ń wá oríire kí n fún lóríire. Ìwọ wá ń retí omi àgbọn táwọn èèyàn ń ṣe tààjù tí wọ́n sunkún sọ́lọ́run lọ́rùn, táwa lọ́lọ́run ó fẹ́ fọ̀, ta ló retí ó kalẹ̀? Tẹ̀ní ẹni ṣàlàyé ẹ̀sìn fáwọn èèyàn nígbà tẹ́yìn náà mọ̀ ẹni tí tiẹ̀ ti jóná nìyí, ní tẹ́yìn mú lọ́nà tẹ́ fi ń jẹun nìyẹn, tẹ́ lọ́fíìsì lórí ẹ̀, Ọlọ́run ó bí yín.
Jẹ́ àsìkò gbígbàdúrà tó lágbára gidi gan. Àwa jò sínú abọ́
Àsìkò gbàdúrà ìwọ fi ń jomi àgbọn kiri, abọ́ funfun, kílẹ̀ rí ẹ̀?
Wàá lọ gbé ní bí ọwọ́ aago 6 lẹ́yìn tó bá ti kírun àsùbá tán. Wàá wá ṣe àdúrà sí i.
Imagine.
Wàá tọrọ àrísìkí tó pọ̀.
Sínú omi àgbọn.
Fẹ́ ànáṣẹ́kù owó, owó tí ò ní dá lọ́wọ́ ẹ̀ láéláé. Torí pé kí ni o, kò sí ẹni tó mọ ọ̀nà tí omi ń bá wọnú àgbọn.
Ṣe rí nǹkan?
Wàá ṣàdúrà bẹ́ẹ̀ sínú ẹ̀. Ìwọ tó bá mọ kéwú àbí tó bá lè try láti pè bá ṣe fẹ́ pè é, wàá sọ pé ìyá tí ha rísíkù ha.
Yá ti a a'udhu billah. Kùránì kọ́ ló ń ka yìí o, àfa nítorí ẹ kó mójútó lò mójútó yìí o. Yá ti a yá yá Hamza yẹn wá ó gba sunkún ni yá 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 ti a. Ẹni tó fẹ́ kọ́ àwọn èèyàn, tó fẹ́ kọ́ àwọn èèyàn lẹ́sìn, òun lòun náà mẹ̀sìn. Nígbà tó yẹ pé ní tó yẹ kẹ́ ẹ mójútó, ẹ mójútó. Àwọn òṣèré ẹ̀yẹ mímọ́ Ọlọ́run ní mọ́ fún yẹn o. Ọ̀rọ̀ òkè Kùránì, Kùránì tó kà dáadáa kọ́ o, àmọ́ pé tó ń fi Kùránì dá lára yẹn, Ọlọ́run àtànábì ò rẹ̀ wọn rẹ̀ sí wọn rẹ̀ sáwọn, kò sí tó kẹ̀ á sì kí àwọn èèyàn sí lọ́wọ́ ẹ̀. Rántí ẹ̀ tó bá ń ṣe bọ́ mọ́ ṣe nù kọ̀rọ̀ yàrá ẹ̀ wá ń gbé wá Facebook, àyàmọ̀ kò yín kẹ̀ ẹgbẹ̀rún sínú àgbọn kìíní kan, ìrújú lásán. Yàtìyà kí ní àyà yẹn? Ṣé àyà yẹn nígbà tó lọ́n sọ̀kalẹ̀ nínú Kùránì, sábàbù nùzúlù ẹ̀ ni pé káwọn èèyàn lọ má gbọ̀n sàbí mélòó ló múlò àgbọn tó ṣe wọ́n ràn wọ́n yìí? Ẹ ṣàmọ́, ẹ ṣàmọ́, ẹ ṣàmọ́ lọ wọn lẹ́nu tó bá fẹ́ jogún kógún, ìtàkìtàn ni ó mọ̀ pa. Bó ṣe jẹ́ pé èyí tó lọ purọ́ pé bàtà nábì ń jọ́ kínní àná tó fẹ́ fi gbà nǹkan lọ́wọ́ àwọn tó fẹ́ gbà nǹkan lọ́wọ́ ọba, bẹ́ẹ̀ lẹ́yìn náà ń lọ kínní yẹn mọ́ Kùránì, ẹ̀ ń lọ mọ́ Ìsìláàmù, torí káwọn èèyàn lè ba embrace ẹ̀, kán lè ba àgbá lọ́wọ́ yín. Wallahi, ẹ̀ bọ̀lẹ̀ ń polówó fáwọn èèyàn. Ẹ máa gbọ́.
Rọ́gàdán min kúlì mọ̀kánì.
Minkuli, ṣé Kùránì náà ni?
Rìsíkúha rọ́gàdán min kúlì mọ̀kánì. Yàtìhà rìsíkúha.
Àti gbọ́ àfà.
Rọ́gàdán min kúlì mọ̀kánì lẹ́ẹ̀mẹ́ta péré.
Lẹ́ẹ̀mẹ́ta.
Tó bá ti ṣe lẹ́ẹ̀mẹ́ta sínú omi yẹn, wàá gbé omi yẹn súnmọ́ ẹnu ẹ̀ yẹn, omi àgbọn yẹn ni o. Wàá ṣe bẹ́ẹ̀ sí lẹ́ẹ̀mẹ́ta. Wàá make sure pé ó lọ da ìlú tí omi yẹn, omi àgbọn yìí, pọ̀ mọ́ omi tó mọ́ tó o fẹ́ fi wẹ̀. Wàá fi omi yẹn wẹ̀. Wàá jẹ́ kómi yẹn gbẹ mọ́ ẹ lára. Má nura o. A sì kì í fi ọ̀kọ̀ọ̀kan wẹ̀, a kì í fi ọṣẹ wẹ̀, ó máa wẹ̀ lóhun nìkan ni.
Má nura o.
A sì máa ṣe ní ọjọ́
Allahu musta'an. Ah, àfáà ní Sheikh Adam náà ni. Ah ah, Ọlọ́run bá wa kí àfáà wa, àfáà wa dáadáa. Bàbá ní wàhálà ibà fi mò ń bọ̀, mò ń bọ̀, àfáà ìṣìdákẹ́ náà, mò ń bọ̀. Sheikh Adam ní ẹwà àtìgbà tán ti kọrin kalẹ̀. Wàhálà ibà fi Yorùbá sí wa anadinahum kàdíní nasara lákàdíní Muhammadin Kàdíní nasọ̀rọ̀ làkàdí ní Muhammadi. Táwọn tí máa ń lo àgbọn nínú àwọn Kírísítẹ́nì, Sẹ̀lẹ̀, Kérúbù, Séráfù. Sheikh Adam àfàgbà agbógunmọ́tì, àfa àtẹ́gbẹ́ ẹbí lè bá dakọ, àfa tó gbà, àfa mi, àfa tó tilẹ̀, àfa wa dáadáa ni wọ́n, èèyàn ni wọ́n tí wọ́n lè ṣe mistake, wọ́n dẹ̀ lè bọ́ sójú ẹ̀. Èyí tí wọ́n sì ti bọ́ sójú ẹ̀ ló pọ̀. Kọ́lọ́mbà wa kí àfa wa àti gbogbo àwọn òkú mùsùlùmí àti gbogbo àwọn àfa rẹ̀ tí wọ́n preach nǹkan rẹ̀, tí ṣe wọ́n ràn wọ́n táwọn bísí tì rẹ̀. Agbómi àgbọn ni bàbá bá ń polówó ńgbà náà. Ṣé mọ́ríkàsì ó mọ̀ jẹ́ mọ́ríkàsì báyẹn? Àwọn àfa rẹ̀ tọ́lọ́wọ́n bá àlékí ọlá, àwọn professors wọ́n ti produce agbẹ́ni táwọn ń kọ́ àwọn èèyàn kiri, ó gbómi àgbọn náà mójútó. Irú professor Olóyèdè ń sìn kọ́ ẹ́ gbómi àgbọn lórí sẹ́mọ̀jà tanra wa náà. Àìmọ̀kan ni ó kàn máa mú yàn máa pélé yìí lọ́nà tí ó máa pélé yìí ṣẹ́ tí ó lóun fẹ́ ṣàánú àwọn èèyàn. Níbo làyè yẹn wà? Níbo ló wà? Imagine. Sheikh Adam ní wàhálà àìbá fi Yorùbá kò sálébù lára Yorùbá. Yorùbá dá níran, Yorùbá dá léèyàn sí wàhánà dìínà hún. Ó kàn jẹ́ wípé ní ẹ̀sìn ilẹ̀ Yorùbá o, Ìsìláàmù ilẹ̀ Yorùbá o, kàdíní náà sọ̀rọ̀, wọ́n ti sọ di bí ẹ̀sìn àwọn Kìrìsìtẹ́nì. Tàájúdì mùsùlùmí náà sìn, wọ́n máa lùlù ní àwọn bàbá àtàná tí wọ́n kọ́kọ́ ṣe tàájúd pé káwọn èèyàn kọ́ lè bá àṣà àwọn èèyàn lákin ẹ̀sìn Ọlọ́run ni. Àníyàn wọn da, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àníìdí àti àní kò sí ní ta fẹ́ sọ ń pa tiwọn yẹn. Ìwọ tó wà láyé ń sìn, ẹ wo tàájúdì káàkiri. Mo ti ẹ̀rá iṣẹ́ ń bá dáadáa, àwọn oníṣẹ́ aṣẹ́ obìnrin tí ó pe rẹ̀ ń ṣe, àwọn ọmọ gbẹ̀mí, àwọn òbílà, wọ́n máa lùlù, wọ́n kọ́kọ́ jó lọ ná, ẹnì kó tún wá gbẹ̀mí, Ọlọ́run tèmi, Ọlọ́run tèmi, ah, ṣe ìránṣẹ́ káàbọ̀, a'udhu billah, ṣẹ́sìn wà, ah, ọ̀rọ̀ tó panilẹ́kùn panilẹ́rìn lè, ah, ẹ sọ fún ọmọ yẹn, ẹ fún fọrún dànù kóhun ẹ̀ clear. Ta ló ní wọ́nàwọ́nà? Nígbà wo ló di no network? Nígbà wo ló di ẹ rí nǹkan? Ẹ sọ fún kó má jáde kíní kan, kó má lọ bí kan, ẹ fún fọtí ohun ó clear padà. Àlùjọ́nù onífìlà ká ẹ̀ ṣeré láyé ìlàlá, àwọn yóò máa wó lulẹ̀, wọ́n máa gbẹ̀mí ẹ̀nà ẹ̀nà kò bókó kalẹ̀ ó dá. Subhanallah. Sheikh Adam ìwà àgbà náà ti sọ̀rọ̀ kalẹ̀. Ẹ wọ àwọn fídíò kan apílẹ̀ ẹ̀bí jọ́wọ́ náà ta sọ̀rọ̀, tá à ń sọ̀rọ̀ Islam rẹ̀ Yorùbá ni, tá a fà ní jáde jáde agbára kínní kan. Ìgbà wo làwọn àfa di pásítọ̀? Bàbá ti sọ̀rọ̀ kalẹ̀ over 40 years. Ọ̀rọ̀ yẹn ti manifest láti gbà tiwọn, kò tó wá manifest dáadáa, ìsinmi wá manifest ní táwọn ẹni ire tọ́lọ́run fún wọn nìyẹn. Lẹ́yìn fi Yorùbá ṣe wà á nà dínà hùn, kò sálébù, àwọn náà fẹ́ belong, wọ́n fẹ́ ṣerú táwọn dá pé business làwọn wulẹ̀ ń ṣe. Why do you wanna turn Islam to a business venture and a means to exploit and extort people, the gullibles? We can't fold our arms and see you defacing our Islam to this extent. It's unfair, it's uncalled for. Ǹgbà wọn la fẹ́ ṣe léyìí dá? Ẹ̀rí bàbá ní kò sálébù lára Yorùbá. Yorùbá dá léèyàn, ó dá láṣà, ó dá níwà, àmọ́ ẹ̀sìn wọn tó bá ti di bí ẹ̀sìn o, àwọn mùsùlùmí wọn o, kàdíìnì náà sọ̀rọ̀, wọ́n máa ṣe bí ẹni tí ń ṣe Kìrìsìtẹ́nì ni, láàkàdíìnì Muhammadin. Kì í ṣe kò ju ẹ̀sìn tá nàbì mú wa, kò ju ẹ̀sìn tá nàbì mú wa. A ti sọ̀rọ̀ Sheikh Adam, aṣàdúà fún wọn, akóòtì ọ̀rọ̀ wọn. Àsọ̀rọ̀ Sheikh Kamali, aṣàdúà fún wọn, akóòtì ọ̀rọ̀ wọn. Ìwọ ni wàá mọ táwọn onísùnà fi ṣe. Ṣé táwọn bàbá yìí sọ yìí, ṣé kò bẹ́sìn mu? Ó lọ pẹ̀lú ẹ̀sìn, ó lọ pẹ̀lú kìtàbù wa sunna. Èyí tí ó bá kù díẹ̀ káàtó, á tún ṣe pẹ̀lẹ́kọ̀ọ́, á sì tún ṣàdúrà fún wọn. Àfẹntí òsùn náà ò bá yé tó jó níranù ló kù. So kí là ń sọ bọ̀ ni pé kò sí nǹkan kan tó burú ń bi ní pé kó o ṣàlàyé ẹ̀sìn fáwọn èèyàn. Ẹja gbọ́ délẹ̀, ẹja mú wá sẹ́yìn díẹ̀.
A sì kì í fi ọṣẹ wẹ̀ ẹ́.
Ẹ kí n fọṣẹ wẹ̀ ẹ́.
Máa wẹ̀ ẹ́ lóhun nìkan.
Lóhùn nìkan ni.
A sì máa ń ṣe ní ọjọ́ Monday ló dáa jù.
Kílẹ̀ rí ẹ̀?
Àti ọjọ́ Thursday.
Kílẹ̀ rí ẹ̀?
Gbìyànjú try ẹ̀ o.
Imagine.
Sì ṣí ẹ̀, jẹ́ káwọn èèyàn jẹ́ àǹfààní ẹ̀.
Ẹ̀rí káwọn èèyàn jàǹfààní ẹbọ àwọn àìsí ma ọjọ́ Monday àti Thursday. Ẹ wo tó fi jẹ́ pé ẹnì kankan ò ní. Imam Malik rahimahullah, ó ní wọ́n ní iye bídíà kan àfi kí wọ́n pa súnà rẹ̀. So nígbà táwọn èèyàn jẹ sàhúrì tán fẹ́ gbàwẹ̀ súnà Monday, Thursday, ìgbà ẹni wọ́n gbómi àgbọn tí wọ́n ń ṣọ́ omi àgbọn, ìgbà ẹni ló ń ka yá tìyà táfà ní òkà lọ́dọ̀ tiẹ̀, ìgbà ẹni wọ́n ń kà síbẹ̀. Nígbà tẹ́nìkan ń ṣe wítìrù tiẹ̀ lọ́wọ́, tí ń sunkún sọ́lọ́run lọ́rùn, tí ń ṣe àfikàrùn kíkankíkan, omi àgbọn ni wọ́n lọ gbé ń tiẹ̀ tí wọ́n ń ṣe kinní sí. Èèyàn gbàwẹ̀ Monday ń tiẹ̀, Thursday, nítorí kó tó àwẹ̀ Monday, Thursday fáwọn ẹ̀kọ́ náà ṣe wáàsí tí ò tó 2 minutes kó gbalada aré ń bẹ̀. Ẹ̀bọ ní nítorí káwọn èèyàn máa fi Monday, Thursday ṣe.
Kílẹ̀ rí i pé Monday Thursday ni wọ́n ṣe omi àgbọn? Irọ́ lásán, wallahi irọ́ lásán, wallahi irọ́ lásán. Tí wọn náà bá wá ṣe tó bá dà ipò jẹ́ fún ẹ, wallahi Ọlọ́run dẹ́lẹ́kẹ́ ni. Tẹ́pọ̀ bá nígbàgbọ́ ọgbọ́n tó àfa yìí sọ yìí, tí wọn náà lọ ṣe o. Ẹ kò yẹ kẹ́yìn náà play á play ẹ̀ kẹ́lẹ́ àrọ́fúnà sharra la li sharri walakin tawaqqihi wa man lam ya'rif sharra min al-khayri waqa'a fihi. Ẹni tí ò bá ti dá burú mọ̀, kó sì dá ọ̀nà mọ̀, kó dóríire náà mọ̀, kó dá dáadáa mọ̀, yóò padà wó síbẹ̀ ni. À ń ṣàlàyé eléyìí, kì í ṣe kó ló bá a lè ṣe, àmọ́ kó lè bá a mọ̀ pa burú ni fún ẹ, kó lè bá a mọ̀ kébi tó gbọdọ̀ torí bọ̀ ni ànú ni. Ẹ̀rí Monday ìwọ̀n ṣe ìwọ̀n ìfọṣẹ́ wẹ̀, ìwọ̀n ìfi kíní kan wẹ̀, irọ́ lásán. Monday Thursday náà máa ń ṣe, kílẹ̀ rí ẹ̀? Monday Thursday àwẹ̀ la anábì ní a fi gbà, iṣẹ́ rí ló wà ń bẹ̀, kéétẹ̀ polówó iṣẹ́ rẹ̀ tẹ́pọ̀ mi àgbọ̀nlẹ̀ ń polówó. Rubbish and stupidity.
Aṣínà tó dájú ni.
Àṣínà tó dájú.
Kò sọ́nà tó kò sẹ́ni tó mọ̀nà tó ń bá wọnú àgbọn.
Imagine.
Ìtumọ̀ gbólóhùn yẹn náà nìyẹn. Yàtì àrísìkò wa rọ́gàdà mi kò lè mọ̀ ká share program.
So ẹ wo làwọn eléyìí, ẹ̀yin náà ẹ wo ọ̀rọ̀, ẹ wo ọ̀rọ̀. Facebook láti play ẹ̀, péjì ẹ̀ bó ṣe ṣe síbẹ̀ ẹ̀ náà la play ẹ̀ lójó lọ scroll síbi tó wù yẹn. So alhamdulillah, ẹ wá jẹ́ abira wa léèrè pé ṣé n tá àfa yìí wí, ìwọ náà tó bá nílà káyé o, tí ṣètọ́nù tí mo fi làákàyè ṣeré o, tí wọn ẹ mọ́ bọ́lọ́run ta ní bọ́lọ́run dájọ́ nísìn, alábòsí ni ẹsẹ̀ ọmọ tí wọ́n bínú ara ẹ̀ kó máa ṣe nǹkan tó yàtọ̀ tí ò da, kó máa ṣe tí ò da, kó máa bà ẹ́ lójú jẹ́, wàá dákẹ́ náà ni ó máa wò, àbí bẹ́ẹ̀ kọ́? Alábòsí ni yín, torí pé ṣètọ́nù tó fẹ́ jẹ yín lérè yẹn náà ni ò ní jẹ́ ẹrọ́ náà mọ̀. Tí n tẹ́lẹ̀ yín sọ yìí ṣẹ́sìn Ọlọ́run ni? Ta ló ránṣẹ́? Ẹ̀yin mùsùlùmí, ẹ tají o. Kápẹ́ lórí pé ìwọ náà fẹ́ ọ̀tá ò gbọ́dọ̀ mú ẹ, òun wà nú Ọlọ́run, òun wà kíní kan ló bá fi di ẹlẹ́bọ, ó lẹ́skíìsì o, wàláhì ò ní excuse, ó sì jìyà lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó sì bí ẹ léèrè. Àbí Allah subhanahu wa ta'ala kó má ṣe wá lọ́dọ̀rùn mọ́tọ́ o, kó má ṣe wá ní agbẹ̀sìnjẹ́, kó má ṣe wá lẹ́ni tí ó máa ṣe orí ibú, tí ó máa ṣẹbọ, tí ó máa rò tọ́lọ́run máa wá dẹ́lẹ́kẹ́, tí ó máa láìpẹ́ bọ́ yẹn ní bá tó ọ̀nẹ́. Ọlọ́run má ṣe débi tọ́lọ́run máa ṣe bẹ́ẹ̀ o. Ọlọ́run ní sanastadrijuhum min haythu la ya'lamun. Ọlọ́run láàmú dẹ wọn lẹ́kẹ́ tí wọ́n sì ní mọ̀ pa ń dẹ àwọn lẹ́kẹ́ ni torí yà wa umli lahum. Ọlọ́run ní màá mọ̀ lọ́ wọn lára, ṣe bọ, ṣe gbogbo ẹ̀, mú mi àgbọn dákàrà 99 gbé pèsè gbogbo tó bá wù ẹ́ ni o ṣe. Ọlọ́run tó ń bá gba ẹ̀ mú, kò sẹ́ni tí ó gba ìkàlẹ̀. Ìjọ àlùkìyámọ̀ sì rèé, ọjọ́ ẹ̀sìn, ọjọ́ yẹn ni o. A ò ní já tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, kàlera lùjánà láǹjẹ̀rán, kàlera lùjánà onídẹ̀ra. Ẹni tó bá wí, ẹni tó bá gbọ́, ó gbọ́ ni o. Àìwí ò sí àìgbọ́ bù ṣe, àgbọ̀ máa gbà lóòkù tí ó jẹ̀bi, àgbọ̀ máa gbà lóòkù tí ó jẹ ká. Bó o bá ti gbọ́, ìwọ ló mọ̀ o. Àmọ́ kó o gbọ́ ní yìí tiẹ̀, kó o gbọ́ lórí ire tiẹ̀. Èyí táwa ń tá a sọ yìí, a ti sọ, a sì mẹ́rin wá fún ẹ minal kitabi wa sunna. Tó o bá ti wá lókè míì lẹ́yìn ọ̀run, tó o ti níwèé míì, tó o ti lánàbì míì, tápá àwọn àfáà tí wọ́n ń bẹ̀sìn jẹ́ tí wọ́n lẹ́rìí lórí tí wọ́n ń sọ fún ẹ yìí, òun ló bá fẹ́ tẹ̀lé, mọ́ tẹ̀lé wọn. Àmọ́ mọ̀ yìí pé sáré ò papọ̀ o. Àbámọ̀ ẹ̀jẹ̀ ń lọ tún ṣe táwọn kèfèrí òkè kò ní sí o, kò ní wúlò ńjọ́ náà o. Ọlọ́mọdé akábàámọ̀ wọ́n ṣe wá ládọ́rùn mọ́tọ́ o. Kò sí dàrú níbi kankan rárá, àbẹ́ nìkankan lórúkọ jẹ́, àbú ẹnì kankan. Àwọn tí wọ́n ń ba ẹ̀sìn lójú jẹ́, wọn ṣe ń tá àmọ́ fọwọ́ra lórí o. Gẹ́gẹ́ bí èèyàn ṣe ń gba owó ẹ tí wọ́n bá gbà ẹ tó lọ fẹjọ́ sùn tó ní fẹ́ gbà, bẹ́ẹ̀ náà lẹni tí bá ń bẹ̀sìn Ọlọ́run jẹ́ tá a gbọ́dọ̀ pariwo ẹ̀ fáwọn èèyàn. Tápò bá da ṣe ni á pè lóhun nìkan oṣó. Àmọ́ tó bá ti gbé wá public kìíní báyìí ń sìn, èèyàn 6,000 kìíní kan ló ti ṣí aburú yìí. Tó wáyé pé wàá ṣe súnà tàwíìdì ni àwọn èèyàn wulẹ̀ ní ṣe ààrẹ rárá. Ibẹ̀ lẹ́mọ̀ á rí comment níbi láwọn wọ́n máa ń ṣe live program TikTok, tẹ́nìkan lórí àkìtàn gbàdúrà àwọn láàárọ̀ yìí lórí àkìtàn, sí wọ́n tó dẹ̀ ń ṣàmì ẹsẹ̀ nílà káìsà. Wàlọ́hì wàlọ́hì, ẹja bira wa léèrè ntọ́lọ́hún fi ṣe wá léèyàn nìyẹn náà. Ẹranko ò ní làákàyè, àìní làákàyè yẹn ni ò ní jẹ́ ó jìyà, ni ò ní jẹ́ òun wọ̀nà. Ìlàkàyè tọ́lọ́run ti fún wọn yẹn, torí pé làákàyè ń ṣiṣẹ́ yẹn tó wàá lò yẹn sẹ́. Ṣe normally tí ì bá ṣe TikTok, tí ì ṣe Instagram, ṣé o lè lórí àkìtàn kó ló fẹ́ lọ bẹ Ọlọ́run? Tí ì bá ipá lùjọ́nù bá ti tọwọ́ bọ̀ làákàyè o, tí o lè lórí àkìtàn? Àbó o lè máa kọjá lọ ládùúgbò yín ká àáfàá kan wá wọṣọ tó ti ya, tó nítorí pé òun fẹ́ create content, àwọn abẹ̀sìnjẹ́ gbogbo yìí, kó wá dúró lórí àkìtàn, kó wá mọ wọ́n bá àkìtàn báyìí, ah, àkìtàn rèé, gbàdúrà mi láàárọ̀ yìí, láì ṣe Kírísítẹ́nì. Subhanallah, ìdójútì lélẹ́ ìfẹ́ sin Ọlọ́run. Ẹ lè dá àfà tó ní làákàyè tó mọ tó gbé dání kó mọ ṣe wọ́nranwọ̀nran yẹn. So ní business tá à ń ṣe, business jálàbí àníyẹn, Èyí tó jẹ́ halali là ń ṣe, à ń ṣiṣẹ́ ọwọ́ tiwa, a dúpẹ́ fọlọ́run. So ìwọ náà wàá gbé sílà ká ìṣẹ́, òun kọjá lọ ní street yẹn, ibi tí gbogbo yín máa ń lọ dalẹ̀ sí tó máa fọwọ́ bomú bẹ́ẹ̀. Lápèjúwe nísìn, èèyàn ń bọ̀ láti èèyàn délé ilẹ̀ ní sáìdì Ọjọ́ta yẹn tó fẹ́ kọjá síbi MKO Abiola Garden yẹn, á rí i pé àwọn òórùn kan máa ń jáde ńbẹ̀ yẹn, kódà kó máa drive ó fọwọ́ bomú. Ẹ̀hẹ́, ibẹ̀ yẹn ti yé àbílẹ̀ kó wá ń bẹ̀ yẹn, kọ́ lọ́n má jẹ́ kó bàjẹ́, kí Nàìjíríà ó má bàjẹ́ lápapọ̀, kí tiwa náà kọ́ lọ́run sí kíní kó sì jẹ́ ó dá ń bẹ̀. Now, so èèyàn wá ń kọjá lọ ń bẹ̀ yẹn, àbí hold up traffic wà ń bẹ̀, àbí kankan ṣá wà ń bẹ̀ tó wá dúró ń bẹ̀ yẹn pẹ̀lú òórùn burúkú, káàfà kan wá dúró lórí àkìtàn yẹn tí ń rùn burúkú yẹn nílé àwọn àlùjànnú, kó máa sọ pé ó gbádùn àwọn ṣó gbọ́rú ẹ̀. Social media wá sọ ẹlòmíì jẹun tí ò lè dá ronú mọ́. Ṣètọ́nù ti tọ́ bọ̀ làákàyè ẹni tí ò kírun, kò kírun, kò ṣe kankan o, kò ṣe ìbádà kankan láyé ẹ̀, ibẹ̀ yóò ti wá mọ àṣà mi. Ṣé irú àdúrà tọ́lọ́run ní o ṣe nìyẹn lórí àkìtàn? Òun kọjá lọ, àfa kan wá depo sára torí pé ó fẹ́ epo tó ń dà sí, epo tó dà sára kíkíni lè ṣe kíni. Ṣànàbì, ṣé bá nàbì ṣe ṣàdúrà nìyẹn? Ṣé bá àwọn àfa àrèwò náà ṣe irú ẹ̀ rí? Ṣé ká wá torí pé technology ká wá sọ ẹ̀sìn di comedy fáwọn èèyàn? Torí pé àdúrà mukhul ìbáàdà, ìjọsìn gangan ló ń gan fún rẹ̀ tó dá dúró. So gbogbo tá a bá dẹ̀ ti pè níjọsìn, ó ti ní syllabus, ó ti ní guideline, ó ti ní bó ṣe gbọ́dọ̀ ṣe. Ẹ̀kọ́ àdúrà wà náà, ẹ̀kọ́ àdúrà tó wà nù tíra táwọn afa kọ kalẹ̀, inú ẹ̀kọ́ ẹ̀ ni pé kí ni taharatun, kó o mọ́, ó mọ́ lẹ́mìí, ó mọ́ láṣọ, ó mọ́ níbi tó ti fẹ́ ṣàdúrà. Wasalatun, ó ṣe náfìlà, máa hùmà náà dà, mo ṣe ìsìfàrọ̀ ọkọ̀ ó bàjẹ́ lórí tó ti ṣe. Waqtun, ó wà àwọn àsìkò gbàdúrà. Khushu'un, ó payẹ Ọlọ́run pẹ̀lú àdúrà tó fẹ́ ṣe. Wa husni dhanni, ó lérò dáadáa pé àdúrà tí mo fẹ́ ṣe Ọlọ́run ó gbà. Wa hillu qutin, nítorí máa jẹ sẹ́nu gbọ́dọ̀ da. Wala tad'u bi ma'siyati, mọ́ṣáàdúrà torí pé ó fẹ́ lọ bá nǹkan tó fẹ́ kí tẹnìkan bàjẹ́, ó sì pọ́ lọ́hùn. Nínú àwọn ẹ̀kọ́ àdúrà nìyẹn. Ó jókòó pẹ̀lẹ́pọ̀, pẹ̀lú farabalẹ̀, láàyè tó mọ́, pẹ̀lú aṣọ tó mọ́. Kẹ́nìkan wá ní ẹ gbọ́ àdúrà ẹ láàárọ̀ yìí, ẹ ní tí wọn náà máa fẹ́, ní tó fi tí wọ́n fi sọ ẹ̀dẹ̀ tí ò ní làákà ìmọ̀, tí wọ́n fi ń rí ẹ jẹ. Ha, ẹbí àmì àmàláyé, ha, kíní kan, ikú ọmọ, ikú ọkọ, ikú aya, kí ni iye gbọ́nràn wọ̀nà dá Ọlọ́run má ṣe wá wọ̀nràn wọ̀nà téèyàn náà lè ṣe. Kí wàá la fẹ́ ṣe yẹn dà? Ṣé yẹn la fẹ́ pè lẹ́sìn fáwọn ọ̀nà tó ní ta fẹ́ jẹ? Torí pé a fẹ́ ní followers Instagram, ká wá sọ ẹ̀sìn di comedy fáwọn èèyàn. Torí pé ìjọ àdúrà, wallahi, ìjọsìn ńlá ni. Láwùlà àdúrà òkun, Ọlọ́run ní tí ìbá ṣe pé ẹ ṣàdúrà ni, àbá ti pa yín rẹ́ dànù, àbá ti ẹ̀ ti rí yín sẹ́nitìn. Ànábì wa Yunus alayhi salam, nígbà tẹ́já gbé mi, Ọlọ́run ní láwùlà an kana minal musabbihin lalabitha fihi ila yawmi yub'athun. Tí ìbá ṣe pé ó ti ń pè wá tẹ́lẹ̀, ní ti ń ṣàdúrà tẹ́lẹ̀ ni, Ànábì wa Yunus kò inú ẹja yẹn ni ò bá wà tá a bá fi gbé dìde, ń ṣàdúrà tẹ́lẹ̀. So ìyẹn túmọ̀ sí pé àdúrà kì í ṣe tá a gbọ́dọ̀ fi ṣàwádà. Ud'uni astajib lakum, ẹ pè é, máa dá yín lóhùn. Ànábì kọ́ wa ní bá a ṣe pè é, ó kọ́ wa ní ẹ̀kọ́ tá a lò bá a ṣe pè Ọlọ́run. Àìmọye bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ fada'a rabbahu anni maglubun fantasir. Ànábì Hudu, Ànábì Salih, òun náà pọ̀ lọ́hùn ẹ̀. Ànábì sallallahu alaihi wasallam náà ṣàdúà, àríbi tó ti ṣe wọ́n wọ̀n báyìí rí lórúkọ àdúà. Àwa torí pé social media, torí táwọn èèyàn ń create, torí pé àwọn Kírísítẹ́nì náà ń ṣe tiwọn, ní tí Sheikh Adamu ń sọ nìyẹn. Kàdínì náà sọ̀rọ̀, àwọn náà fẹ́ copy àwọn Kírísítẹ́nì. Ọmọ aláṣẹ ni ẹ, ta ló fẹ́ pàṣẹ fún? Ṣó gbádùn? Sọlọ́run wájọ ẹ, ó wájọ ẹni ìwà tí ìwà àtọ̀rẹ́ ẹ̀ tẹ́jọ́ mọ́ pàṣẹ fúnra yín. Ó jọ wà àtọ̀gẹ́ ẹ̀ tí ó mọ pàṣẹ fún ẹ, tí ó mọ pàṣẹ fún tó náà tẹ́jọ́ mọ dáṣẹ padà. Ẹ lu ẹ̀kọ́ pẹ̀lú Ọlọ́run o. Gbogbo ẹ̀yin wọ̀nranwọ̀nran ọ̀dọ́ tó yẹ kẹ́ fi innahum fityatun amanu bi rabbi, ọ̀dọ́ tó yẹ kẹ́ fi polówó ẹ̀sìn eré fáwọn èèyàn, òun lẹ fi ń balẹ̀ jẹ́ yìí. Ẹ ibẹ̀ làwọn èèyàn wà ṣùrùbò. Ibi tẹ́nìkan bá ti ń sọ ìràwọ̀ fún wọn, ọmọ kínní kan, àwọn èèyàn wà pé yóò tún máa béèrè. Ibi tí wọ́n bá sọ pé gbàdúrà, ẹ wà rí àmì tí ó máa sùn lọ. Kò wá ní sẹ́nì kankan tí làákàyè ó ṣe pé kí ni ìtumọ̀ eléyìí. Ó sì gbọ́n, ó sì gbọ́n bí ọ̀rọ̀ àgbésí ayé ẹ̀. Nígbà tó rí inú kí o ti rò bóyá yẹn ni ìyẹn ló fi mọ ìyẹn ló fi mọ ṣèbádà fọlọ́run ẹ̀. Wàláhì, òun play lásán ni. So gba wọ́n ràn wọ́n ràn yìí, ká lọ jáwọ́ ń bẹ̀ o, ká lọ jáwọ́ ń bẹ̀, ká lọ jáwọ́ ń bẹ̀. Á sì máa gbé wá bíbá yìí. Gbogbo àwọn tí wọ́n ń bẹ̀sìn jámọ́ eléyìí ò sí inú ẹ̀sìn wa, kò sá burú ń bẹ̀. Ọ̀ràn yẹn ní fáwọn káwọ́ ó clear rẹ̀. Ọ̀ràn yẹn sí ní fún wọn náà tí wọn náà bá ti ń gbọ́ kó o lò, ìyẹn ní òfin jẹ́ ìbàlẹ́jọ́ fún ẹ. Kọ́lọ́mọ bá àlekí ọlọ́mọ ṣe wá lẹ́ni tí ń bẹ̀sìn jẹ́ o. Àti gbogbo àwọn àfáà méjèèjì tá a play yìí, wọ́n sì tún pọ̀ bẹ́ẹ̀ táwọn mú wá bíbá yìí. Tí wọ́n láwọn fún yín láṣìírí ní tó lè ba ti yín jẹ́, tálùkì àmọ́ yín lè fi tó lè fi sọnù mọ́ yín lọ́wọ́ ni wọ́n fún yín yẹn. Èyí tá ànábì mú wá, àmọ́ fi pààrọ̀ ẹ̀. Àyè tá ànábì mú, àwọn náà sì mọ̀, àmọ́ wọ́n mọ̀ pé yẹn lè mọ̀, ó lè má fẹ́ ta létí yín, àmọ́ wọ́n sọ tiẹ̀ tí ó gbà ó gbà. Fassalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Magrib tuntun bí.